Ìdí nìyẹn tí Ọlọ́run fi yọ̀ǹda àgbò fún Muslim, tó yọ̀ǹda àgùntàn fún àwa Kírísítẹ́nì. Kírísítẹ́nì gbọ́dọ̀ ya dìndìnrìn. Ṣáàgbó ya dìndìnrìn ni? Ẹ jẹ́ ká wá wò ó pẹ̀lú ẹ̀sìn lẹ́ni. Ẹ rí i pé ẹ̀sìn ti Muslim, wọn ò gbàgbẹ̀rẹ́. Wọn lẹ́nìkan sọ̀rọ̀ òdì sí Anabi Muhammed, wọ́n dẹ̀ ní kó pa kán gétí ẹ̀ dànù. Sọtẹ́nìkan bá sọ ńgbà tó bú Jésù pé orí ẹ̀ yí, wèrè ni ẹ́, ṣé mọ̀ pé kò sọ̀rọ̀? Nítorí ó ní àfàwá gẹ́gẹ́ bí àgùntàn fún pípa. Wọ́n ní àmú Jésù dúró níwájú olùrẹ́rìn, wọ́n ní kò dẹ̀ fọhùn. So Ọlọ́run ò gbọ́ Oǹdó ìlú ẹ bọ́mọdédédé yóò bọ́n lolú. Ọlọ́run ò lè dá wa sáyé, á fún ẹnìkan ní ìgboyà, á fún ẹnìkan ní ìrẹ̀lẹ̀. Náà sọ pé dàda ò lè jà, ó lábúrò tó gbójú. So Muslim wà tán máa ń dìfẹ́ǹdì ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò fẹ́ àbàwọ́n bẹ̀. Àwa Christian kẹ̀, á fi sùúrù ṣe pé wẹ́ Ọlọ́run ló ní ìdájọ́. Wọ́n jó ṣọ́ọ̀ṣì o, wọ́n gbé pásítọ̀ o, wọ́n pa o, wọ́n gún lọ́ṣẹ́ o, kò ṣẹ̀yìn Ọlọ́run. Bóyá tẹ̀sìn ni wọ́n tì bọ́ o, bóyá ti gbàgbọ́ ni o, kò yé ènìyàn. Torí tó bá jẹ́ pé kì í ṣe tẹ̀sìn, nǹkan tó yẹ Nàìjíríà ni pé nínú òfin tí wọ́n kọ sílẹ̀ yìí, àwọn sójà ló kọ, láì ṣe pé wọ́n mú òfin yẹn ká tún tò ká padà sẹ́sẹ̀ àárọ̀, kò sígbà tí Nàìjíríà lè rọgbọ. Àdúrà la máa gbà ń tòótọ́ o, ṣùgbọ́n àwọn tá ń gbàdúrà fún, àwọn àgbàlagbà, wọ́n ní à ń bẹ babaláwo, à bẹ wèrè. Èmi gbà tí wèrè bá jẹ́ oògùn lára ẹ̀ máa yá. Ẹ̀rí títì wa bó ṣe rí. Tọ́nà bá dá, ta ló ń jẹ́ Boko Haram? Tọ́nà bá dá, ta ló ń jẹ́ kidnapper? Ẹ dẹ̀ ń wo gbogbo nǹkan wọ̀nyí lẹ̀ torí ẹ̀yin fò. Ìdí tí baba fi dúró sójú sánmà dé ọ̀pọ̀lọpọ̀ nú wọn nìyẹn. Ìdí tọ́lọ́run fi dúró sójú omi dé ọ̀pọ̀lọpọ̀ nú wọn nìyẹn, torí ibi tí wọ́n kẹ́rù wọn gbà nìyẹn. Ìdí nìyẹn tọ́lọ́run fi tún yan àwọn ènìyàn wọn láti jẹ́ àníní lára wọn. Dabadèrè òdànrè, wàá rí òkúta ńbẹ ọ̀tá tó máa wò títí tó máa ṣí ó dàbí ọba Nebukadnasari nígbà tẹ́mi wèrè máa balẹ̀, ó fúnra rẹ̀ lọ ya ère 60 feet, ìbú ẹ̀ 6 feet. Ó ní kí gbogbo ayé máa forí balẹ̀. Tóun fúnra rẹ̀ bá fẹ́ wo ojú ère yẹn, ṣadé orí ẹ̀ ò ní ṣíbọ́. Instead kó fògo fọlọ́run, Ọlọ́run wá wò pé eléyìí òun á dẹ̀ yà ń wèrè. Ó wá ní kó wọnú ẹ̀wọ̀n lọ nínú igbó fọjọ́ 7, fún ọdún 7. Kì í ṣe kóòtù ló fún ní ẹ̀wọ̀n o, kì í ṣe òfin constitution Nàìjíríà o. Ọlọ́run ní kó wọnú ẹ̀wọ̀n. Ọlọ́run kọ́kọ́ fà láhàn wòlíì dẹ̀ wá túmọ̀ àlá. Ìbọn ló fúnra ẹ̀ pé wòlíì, pé wọ wòlíì àlọ́bà ìmọ̀lá yẹn ní bàbá kábíyèsí ìwọ ni. Igi tó ní kan bẹ́tà fẹ́fẹ́ lórí ẹ̀ lẹ́ẹ̀méje yẹn, ọlọ́dún kọ̀ọ̀kan ní ìyá ẹ̀. Ó ní ó máa wọnú igbó fún ọdún 7. Ẹ̀ dẹ̀ fi àwa sílẹ̀ sínú ìṣòro. Àwọn tó dẹ̀ ń pa wá yìí, wọn ò jẹ́ni tá a máa mú ṣìn. Bàbá fẹ́ pa wọ́n mọ́ ògiri bí ẹ̀fọn àti ẹ̀ lè rí wọn rárá. Ẹ̀ dẹ̀ gbà wọ́n láàyè, ọkàn wọn dẹ̀ ń balẹ̀, nítorí pé ẹ ti jọ ń pín owó tí wọ́n ń dágbà. Ẹ wá sọ gbogbo èèyàn pàtàkì díẹ̀ ní ìdíyelé. Òye báyìí ní kẹsàn ká tó dálẹ̀, òye báyìí ní kẹsàn. Kò ṣẹlẹ̀ rí náà, àwa la fàyè rẹ̀ sílẹ̀. Kì í ṣe pé Nàìjíríà bàjẹ́, orílẹ̀-èdè ò bàjẹ́. Tá a bá wo àwọn orílẹ̀-èdè mi, àwa náà lọ Jerusalem rí, a lọ ìlú òyìnbó rí, aríbọ́lọ́hún ti ṣe fún wọn bẹ́ẹ̀. Bó ṣe máa dá làwọn ń ṣe, kó dàbí tiwa ń bì. Àwọn ọmọ dráìvà wa, wọn á bọ́ sójú ọ̀nà, wọn á máa jà, wọn á dá gòsìlè lẹ̀ fún gbogbo ọkọ̀ tó ń bọ̀. Àwọn ẹlòmíín nú àwọn ọmọ wa, wọn á dédé máa fi ìbọn tí ò tiẹ̀ lọ́ta, wọn máa fi gba nǹkan káàkiri. Ibi tí a darí wọn sí ni. Ẹ̀sìn ọ̀tọ̀, òṣèlú ọ̀tọ̀. Orílẹ̀-èdè tó bá ti mú òṣèlú wọnú ẹ̀sìn, wàhálà ni wọ́n ń kó sí orílẹ̀-èdè yẹn. Ẹ̀tanú burúkú ni ó máa jẹ́. Ẹ wò níjọsìn ìgbà tó máa ṣe wọ́n ní Muslim to Muslim, a ò wọ́rì fún yẹn. Ṣùgbọ́n ohun tó jẹ́ kí ó dàbí pé oníkálukú ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ là wá lójú tá a mọ̀ pa kò mọ yẹ kẹ́lẹ́sìn méjì kan jọ ṣo lórí kẹ́. Wọ́n màmá fárí apá kan dá apá kan sí, torí wọ́n ti ṣe rí. Nàìjíríà ń bọ̀, ó máa dára. Ṣùgbọ́n àwọn tó ṣì wà ń bẹ̀ yìí, àti ìmọ̀ bóyá ètùtù lọ́lọ́run fẹ́ fi wọ́n ṣe, torí àwọn kan lọ́lọ́run fi ṣe ètùtù fún Jésù kí Jésù lè ráyé gbé. Tí àwa Christian bá kóra jọ, tá a bá gbàdúrà, tọ́lọ́run bá gbọ́ àdúrà wa, ṣé kò ní fa wàhálà bá Muslim? Tàbí kó jẹ́ Muslim ló kóra jọ, kọ́lọ́run na àwa Christian lẹ́gba? Ṣé kò sí Muslim tó fẹ́ Christian lọ́kọ? Ṣé kò sí Christian tó fẹ́ Muslim láyà? Ìjọ wo la máa fa okùn tí ò ní fa igbó tó dì mọ́? Owó yìí ò ẹ gbọ́dọ̀ ná mọ́, àfi àgbákò ni. Gbogbo ènìyàn bẹ̀ sí rúká. Èmi ìgbé tiẹ̀ lérí, ẹlòmíì ní báǹkì ń bẹ̀, ó ṣubú dànù ń bẹ̀. Àtúnkówó yẹn síbẹ̀ tán, wàhálà tún dé.
Àtúntìrì gbà ọ̀ràn àtúní oyè báyìí ló tún gbọ́dọ̀ gbà nínú owó tó ṣe làálàá lé lórí. Àtúkò lórí yẹn nísìnyí, epo fòfẹ̀ rẹ̀ gbogbo ẹ̀ ní ká jẹ́ ká fètò sí. Tá a bá ti fètò sí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, àlàáfíà yóò jọba. Tó bá jẹ́ pé ìjọba ń ran àwọn ọmọ wa tó jáde lọ́wọ́, wọ́n á ti ṣe solar tó tún dùn ju solar lọ. Ọgbọ́n wà lórí àwọn ọmọ ìná. Àwọn ọmọ wa ti lè ṣe mọ́tò, but nígbà tá à ń rí supporter ẹ o, tí wọn ò rólùrànlọ́wọ́, báwo ni kò ṣe máa yí? Èpè la fi ń ran orílẹ̀-èdè lọ́wọ́, èpè la fi ń ran olórí lọ́wọ́, èpè la fi ń ran gómìnà lọ́wọ́. Àwọn tó bá súnmọ́ ìjọba nìkan ló ń gbádùn ìjọba. Àwọn tó bá ti wà lókèrè, wọ́n ti di dìndìnrìn, wọ́n á wá dàbí ajá. Olóòtú ẹ̀ ń gbé sókè, ó ń wo, ó ń bù nísàlẹ̀, ó ń wo, ó ń gbé sókè, ó ń lù. Tó bá ìjàjà jọ bọ́ lọ́wọ́ ẹ̀, á wá gbé ọlọ́lọ́run gba lé fún un. Ìjẹ́ ìbúdànù kí ni túmọ̀ ẹ̀? Ó jẹ́ bùdànù, ó ṣe bùlé ẹni tí ò ní lọ́wọ́. Èwo ní ìwọ ìjọ ìbùdànù? Ẹni tó bá ń kó oúnjẹ sọnù, ó yìí máa gbà wẹ̀. Bó ṣe sàárà lọ́wọ́, kò ní lè jẹ ohun tó jẹ́ tó máa jẹ ẹni lẹ ẹ daddy, jíjẹ tí mo sì máa jẹ rèé, ẹgbẹ́ ilé. Ó lè jẹ gàrí lóye máa wàsùn, ó máa jìyà. Ẹni bá ti ń kó oúnjẹ sọnù, ó yìí máa jìyà ẹ̀, torí làálàá la fi ń ṣe oúnjẹ.
Yorùbá Gidi TV.
Ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa àwọn iṣẹ́ ìyanu tí Jésù ṣe. Ṣé bó pàṣẹ fáwọn ọmọlẹ́yìn ẹ̀ àtàwọn tí bá ń sìn pé káwọn náà lè máa ṣiṣẹ́ ìyanu? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn iṣẹ́ ìyanu yẹn bíi tìgbà yẹn kò sí mọ́? Jésù lajú afọ́jú. Ṣùgbọ́n ní ìsìn, àwọn pásítọ̀ káàkiri àwọn ìjọ ni ẹ máa bọ̀, ìgbàlà ń bẹ, ìwòsàn ń bẹ, arọ́rìn, ẹni tí ń wá visa, ẹni tí ń ṣe. Ṣùgbọ́n gbẹ̀yìngbẹ̀yìn ńgbà táwọn èèyàn bá tọ́ wò tán, dán wò tán, yẹ̀ wò, ìṣùkẹ̀ ní ń já sí. Ṣé agbára yẹn ò sí mọ́ ni?
Ẹ ṣe, kì í ṣe agbára yẹn, kì í ṣe agbára yẹn ni kò sí mọ́. Nígbà tí Kristi Olúwa ń ṣe iṣẹ́ ìyanu, tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ béèrè question lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí àwa kò lè ṣe, ó ṣàlàyé fún wọn pé nípa àwẹ̀, nípa àdúrà. Ṣùgbọ́n ó fi èdìdì kan hàn wọ́n wípé ẹ̀yin la fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba ọ̀run, ṣùgbọ́n àwọn wọ̀nyí a kò fún wọn. Ṣẹ gbọ́, Oǹdó ń pe àwọn kan ní adé ń bẹ̀ kún. Wọn ò kì í ṣèrò, ṣùgbọ́n wọ́n jẹ́ kí bẹ̀ kún. So oríṣi ó ti sọ pé ká lọ pe onírúurú àti oníwà ìwà ìwà. Òun ni ti iṣẹ́ Ọlọ́run. Kò sí iṣẹ́ ìyanu mìíràn mọ́. Ó ní kò sí orúkọ kan tí a tún fi ọlá àti iyì fún ní ayé àti ọ̀run bí kò ṣe orúkọ Jésù nìkan. Òun ló mú orin kan jáde nínú orin àwọn bàbá wa pé Jésù lórúkọ tó ga jù láyé àti lọ́run, àwọn áńgẹ́lì wólẹ̀ fún, èṣù bẹ̀rù ó sá. Ó ní à kò sáríyànjiyàn mọ́, ìpè mìíràn kò sí. Ó dájú wípé Jésù kú àní fèmí ẹlẹ́ṣẹ̀. Jésù lórúkọ tó ga jù láyé àti lọ́run. Àwọn áńgẹ́lì, àwọn áńgẹ́lì wo èṣù bẹ̀rù ó sá o, èṣù bẹ̀rù ó sá. A kò sáríyànjiyàn mọ́ o, a kò sáríyànjiyàn. Ìpè mìíràn kò sí o, ìpè mìíràn kò sí. Ó dájú wípé Jésù kú o, ó dájú wípé Jésù Olúwa kú àní fèmí ẹlẹ́ṣẹ̀. Jésù fọ́ ìtẹ́gun èṣù. Jésù fọ́ ìtẹ́gun. Ìjọba Sátánì fọ́. Ìjọba Sátánì fọ́. Gbogbo ẹ̀dá ẹ̀bú sáyọ̀. Gbogbo ẹ̀dá ẹ̀bú sáyọ̀. Káyìn bàbá lógo, káyìn bàbá lógo. Àkósáríyànjiyàn mọ́, ìpè mìíràn kò sí o. Lẹ́yìn ìpè ẹ̀mí mímọ́. Ó dájú wípé Jésù kú àmín fèmí ẹlẹ́ṣẹ̀. Kérúbù pẹ̀lú Séráfù. Kérúbù pẹ̀lú Séráfù. Ẹ fẹ́ràn ara yín. Ẹ fẹ́ràn ara yín. Ìfẹ́ ni àwọn áńgẹ́lì. Ìfẹ́ ni Lókè. Yìnyín Bàbá lókè. A ò a kò sáríyànjiyàn mọ́. Kò sáríyànjiyàn mọ́ o. Ìpè mìíràn kò sí rárá o. Ó dájú o. Ó dájú wípé Jésù Olúwa kú o. Àní èmi ẹlẹ́ṣẹ̀. Orin yẹn pọ̀, ṣùgbọ́n a ò fẹ́ fa ara wa gùn púpọ̀. Jésù Kristi wíwá tó wá sáyé, aràn wá ni. Ó ní gbogbo agbára láyé àti lọ́run la fi fún mi. Ó léyìn tí mò ń ṣe, ó lèmi kò dá ṣe. Ó ní bàbá mi tí ń bẹ lọ́run ló ń dá ṣe. Ìyá rẹ̀ rí ìyanu, ìyá rẹ̀ ló rí ìyanu jù. Bẹ́ẹ̀ ni o, gbogbo aṣọ red made tá a rán lẹ́ni, àwọn ọ̀run dédé kò sí abẹ́ pílò de Maria ni. Adédé bá aṣọ rèé, awọ sọ́run Jésù, gbogbo ayé á máa ṣẹ̀gbá arẹwà ọmọ lélẹ́yìí o.
Ó wà ní Bíbélì bẹ́ẹ̀?
Ẹ́.
Ṣé Bíbélì ló sọ bẹ́ẹ̀?
Ó ní gbogbo nǹkan wọ̀nyí ni a kọ kẹ́yìn lè gbàgbọ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ni Jésù ṣe, tí a bá ní ká kọ́, ó ní ayé gan kò lè gbà. Ṣe ti gbọ́ nígbà tí wọ́n sọ pé, tá a sọ pé wá bá wa jẹun Ọlọ́run, jẹ́ ká máa yin orúkọ rẹ, wá bù sí oúnjẹ wa sì jẹ́ ká lè bá ọ jẹun lọ́run. Ẹni tó sọ yẹn ó rí ni. Jésù rí ìgbẹ̀yìn ọlọ́rọ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó lè sọ pé òun rí. Kẹ́nìkan wá máa béèrè lọ́wọ́ Jésù pé ẹ jọ̀ọ́ sà, nígbà tó ọlọ́rọ̀ kú, ṣé step ló gùn gòkè ni? Tàbí ìgbà tí Lásárù kú, ṣé aeroplane ló wá gbé lọ ni? A ti mọ̀ pé ohun tí ẹ̀mí bá ti sọ, ó sọ ni. Ó fẹ́ kẹ́ mọ̀ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ̀mí máa ń pè mí sí àkíyèsí. Wọ́n lè máa lecture gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, á máa tàbá jí màá rí tèmi mú níbẹ̀ tá a dẹ̀ rí kà nínú Bíbélì, ṣùgbọ́n tó jẹ́ pé nígbà tá a bá wádìí rẹ̀ lọ, a lọ rí kà sẹ́yìn pé lòwúrọ̀ ọjọ́ àjíǹde tààrà tọkàn yóò pàdé, ẹkún kánú òfin òrọ̀ yóò dópin. Níhìn wọn kò lè ṣàìpínyà, níhìn wọn kò lè ṣàìpín, kí ara bá lè sinmi, kí ara bá lè sinmi, ó sì fi ìdákẹ́rọ́rọ́ sùn fanfan. Ó sì fi ìdákẹ́rọ́rọ́ sùn fanfan. Fúngbà díẹ̀ ara rẹ̀ yé, fúngbà díẹ̀ ara làgbé síbi sinmi rẹ̀, làgbé síbi sinmi rẹ̀ títí di ìmọ́lẹ̀ òwúrọ̀, títí di ìmọ́lẹ̀ òwúrọ̀, ìmọ́lẹ̀ òwúrọ̀ àjíǹde. Ọkàn tí ń káàánú nísìnyí tó sì ń gbàdúrà kíkan. Ọkàn tó káàánú nísìnyí tó sì ń gbàdúrà kíkan. Yóò kú sórin ayọ̀ lọ́jọ́. Yóò kú sórin ayọ̀ lọ́jọ́. Àjíǹde. Àjíǹde. Sí ìdàpọ̀ tó dùn báyìí. Sí ìdàpọ̀ tí ó dùn. Jésù má ṣàìkàwáyẹ̀. Jésù, Jésù má ṣàìkàwáyẹ̀ o bàbá. Níkú dájọ́ ká lè rọ̀ mọ́. Níkú dájọ́ ká lè rọ̀ mọ́. Gbélébú, gbélébú. Ẹ rí i pé orin yẹn ò tí ì wà nígbà tá a ti bí Kristi. Ṣùgbọ́n nígbà tí a bí Kristi kan tí ìyanu ṣe, ẹ̀mí bẹ̀ sí gbé àwọn ènìyàn wọ̀. Orin náà ni gbogbo Christian ń lò lónìí tá a fi ń ṣèsìn, à ń sọmọ lórúkọ, à ń ṣe gbá, à ń ṣe ìsìnkú, à ń ṣílé, à ń ṣèkórè. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? So a gbọ́dọ̀ mọ̀ wípé ọ̀rọ̀ wà. Tá a bá ní ká tún máa wá kọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé yàrá yìí lè gbà? Bàtà wo gbogbo Bíbélì tó pa ìtàn nípa gbogbo ayé, à ń gbé sọ́wọ́ kiri. Àwọn ìwé orin ìjọ kọ̀ọ̀kan ní ìwé orin. Anglican ní tiẹ̀, Catholic ní tiẹ̀, CMS ní tiẹ̀, CAC ní tiẹ̀, Sẹ̀lẹ̀ ní tiẹ̀, Séráfù ní tiẹ̀. Àwọn ìjọ oríṣiríṣi, àwọn Baptist, Methodist, gbogbo wọn náà ní ìwé orin. Ṣùgbọ́n àwọn orin tí àjínde yẹn ó bára mu. Celestial nìkan Ní ìwé orin wọn, ìsìn wọn nípa ìsìnkú tó fi yàtọ̀ sí ti gbogbo Christian, torí pé a ti sọ pé ẹ̀mí ni, a dẹ̀ gbọ́dọ̀ tako ẹ̀mí. Gbogbo ìjọ tó sì wà láyé lẹ́ni wọ́n sì ń ṣeré ni, ìjọ ẹ̀mí ló sì máa gòkè. Àwọn ìjọ tí ẹ̀mí ń lò, torí ẹ̀mí ló ṣiṣẹ́ tó dá àwọn ìjọ Kérúbù àti Séráfù sílẹ̀. Ẹ̀rí ó ní àwa ni mọ́lẹ̀ ayé, Kérúbù Séráfù, ìlú ta tẹ̀dó sórókè, báwo ni yóò ṣe farasin? O kò lè farasin. Yẹn ni pé tá a bá ń wà ilé ẹ̀ lẹ́ ń wò lókè yẹn, ó ti kú òlé ìta sọ pé ilé kan bo ó wà ń gẹ̀rẹ́gẹ̀rẹ́, gẹ́gẹ́ bí àwọn Ìbàdàn wọ́n pe àdúgbò kan ní Bẹ́ẹ̀rẹ́. Tó bá ti dúró lórókè wàá máa wò. Wọ́n tún dé pé nìkan ní òkè láyípo. Ọlọ́run dédé gbébẹ̀ dìde, kò sọ́ta ńlá ń bẹ̀. A lè sọ pé gíráfù lọ́lọ́run kó jọ síbẹ̀, wọ́n dẹ̀ kó lọ yíká. Ṣùgbọ́n látàrí ẹ̀, àwọn òjíṣẹ́ Ọlọ́run ló lọ péjọ síbẹ̀. Kódà ìjọ tó wà ń bẹ̀ wọn ò lóǹkà. Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn o. Tabadẹ́rù Ìdànrè, wàá rí òkúta ń bẹ̀, ọ̀tá tó máa wò títí tó máa ṣí ó dàbí ọba Nebukadnasari nígbà tẹ́mi wèrè máa balẹ̀, ó fúnra rẹ̀ lọ ya ère 60 feet, ìbú ẹ̀ 6 feet. Ó ní kí gbogbo ayé máa forí balẹ̀. Tóun fúnra rẹ̀ bá fẹ́ wo ojú ère yẹn, ṣadé orí ẹ̀ ò ní ṣíbọ́. Instead kó fògo fọlọ́run, Ọlọ́run wá wò pé eléyìí òun á dẹ̀ yà ń wèrè. Ó wá ní kó wọnú ẹ̀wọ̀n lọ nínú igbó fọjọ́ 7, fún ọdún 7. Kì í ṣe kóòtù ló fún ní ẹ̀wọ̀n o, kì í ṣe òfin constitution Nàìjíríà o. Ọlọ́run ní kó wọnú ẹ̀wọ̀n. Ọlọ́run kọ́kọ́ fà láhàn wòlíì dẹ̀ wá túmọ̀ àlá. Ìbọn ló fúnra ẹ̀ pé wòlíì, pé ìwọ wòlíì àlọ́bà ìmọ̀lá yẹn ní bàbá kábíyèsí ìwọ ni igi tọ́nu kan bẹ́tà fẹ́fẹ́ lórí ẹ̀ lẹ́ẹ̀méje yẹn, ọlọ́dún kọ̀ọ̀kan ní ìyá ẹ̀. Ó ní ó máa wọnú igbó fún ọdún 7. Ó ní ṣùgbọ́n ó ló tún máa wá padà nítorí pé wọ́n sọ pé kán fi kùkùté rẹ̀ sílẹ̀, pé igi sì lè hù. Ẹ wo ìrìn àjò tá a pè ní ìrìn 40 ọjọ́ tó di 40 ọdún. Ẹ̀ṣẹ̀ ni wọ́n á rìn láti bí ìwọ̀n adé Ṣàgámù, ẹ̀jẹ̀ á sùn, táàrọ̀ bá dàárọ̀ la ká máa lọ Èkó la kúkú ń wò yìí. Nígbà tílẹ̀ bá máa má lọ́la, ẹ̀mí yẹn ti dá wọn padà sílùú Oǹdó láì wọkọ̀, láì mọ̀gbà tán dì wọ́n mú. Wọ́n á dédé rí i pé ilẹ̀ mọ́ wọn sí ìlú Oǹdó ni. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún 40 years, 40 ọdún. Òun ni orin Kérúbù Séráfù kan sọ pé 40 ọdún ni bàbá fi bẹ̀bẹ̀ ká tó dá ìjọ tó lógo yìí sílẹ̀. 40 ọdún ni bàbá fi bẹ̀bẹ̀. Ìrìn 40 ọjọ́ rẹ̀ ò ní fi ìrìn 40 ọdún o, torí 40 ọjọ́ ti bẹ̀rẹ̀ nínú òjò rírọ̀ for 40 days. Ibi tí Ọlọ́run ti sọ àwẹ̀ onígbàgbọ́ di 40 days lénìí nìyẹn. Àwa Muslim ń gba 30 ọjọ́, Christian ń gba 40 ọjọ́. Tá a bá pa gbogbo ẹ̀ pọ̀, ṣé kò di 70? Èdìdì méje ló wà ń bẹ̀ yẹn. Ìdí nìyẹn tí Ọlọ́run fi yọ̀ǹda àgbò fún Muslim, tó yọ̀ǹda àgùntàn fún àwa Christian. Christian gbọ́dọ̀ ya dìndìnrìn. Ṣáàgbó ya dìndìnrìn ni? Ẹ jẹ́ ká wá wò ó pẹ̀lú ẹ̀sìn lẹ́ni. Ẹ rí i pé ẹ̀sìn ti Muslim, wọn ò gbàgbẹ̀rẹ̀. Wọn lẹ́nìkan sọ̀rọ̀ òdì sí Ànábì Muhammad, wọ́n dẹ̀ ní kó pa kán gétí ẹ̀ dànù. Ṣòtẹ́nìkan bá sọ ńgbà tó bú Jésù pé orí ẹ̀ yí, wèrè ni ẹ́, ṣé mọ̀ pé kò sọ̀rọ̀? Torí ó ní àfàwá gẹ́gẹ́ bí àgùntàn fún pípa. Wọ́n ní àmú Jésù dúró níwájú olùrẹ́rìn, wọ́n ní kò dẹ̀ fọhùn. So Ọlọ́run ò gbọ́ Oǹdó ìlú ẹ bọ́mọdédédé yóò ń bọ́n lolú. Ọlọ́run ò lè dá wa sáyé, á fún ẹnìkan ní ìgboyà, á fún ẹnìkan ní ìrẹ̀lẹ̀. Wọ́n sọ pé dàda ò lè jà, ó lábúrò tó gbójú. So Muslim wà tán máa ń dìfẹ́ǹdì ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò fẹ́ àbàwọ́n bẹ̀. Àwa Christian kẹ̀, á fi sùúrù ṣe pé wẹ́ Ọlọ́run ló ní ìdájọ́. Wọ́n jó ṣọ́ọ̀ṣì o, wọ́n gbé pásítọ̀ o, wọ́n pa o, wọ́n gún lọ́ṣẹ́ o, kò ṣẹ̀yìn Ọlọ́run. Ìyẹn ló farahàn nínú ayé lẹ́ni. Ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ìgbàgbọ́, a gbọ́dọ̀ sọ pé wọn ò sin Ọlọ́run náà. Muslim ò dẹ̀ gbọ́dọ̀ sọ pé a gbọ́dọ̀ àríyànjiyàn tó wà láàrin wa ni pé Ọlọ́run kò bímọ, ẹnìkan ò bí. Àwa kẹ́ sọ pé ọmọ Ọlọ́run ni Jésù, a ò sọ pé ó láya, pé aya ẹ̀ lóyún ó bímọ. Bọ̀tí nítorí àjínde Tí Ọlọ́run yọ̀ǹda fún Kristi, man yìí kì í ṣe man lásán, ọmọ Ọlọ́run ni. Báwo la ti ń sọ pé ènìyàn wọnú ìlú ilẹ̀ lọ, á dẹ̀ sí síbẹ̀, ó dẹ̀ dédé jí dìde, gbogbo ayé dẹ̀ rí, kò jí dìde ní kọ́nà, àwa tukú ti pé ọmọ tọlọ́run lélẹ̀. Ìdí tá a fi pe Jésù ní ọmọ Ọlọ́run nìyẹn. Gbogbo wa náà, ta ló bí wa? Ta ló dá wa? Ta ló yàn wá? Gbogbo iṣẹ́ tá ń ṣe wọ̀nyí lè ní òun ló lọ́gbọ́n tá a fi ń ṣe. Ẹni tó ń ṣe gbogbo tẹlifíṣàn tá ń wò, tá a jọ ń ṣe wọn, ó lè má mọ̀nà ṣọ́ọ̀ṣì, bọ̀tọ̀ ọgbọ́n Ọlọ́run yẹn á máa control ẹ̀, torí Olúwa ti mọ̀ pé ó máa kú. Kó tó kú yẹn, àwọn bíi 10 lè sọ̀rọ̀ àǹdọ̀ ẹ̀ kan ti kọ́gbọ́n yẹn ságbárí. Ibi kan ni wọ́n ti gba ìmọ̀ yẹn, ibi kan ló ti kọ́pí ẹ̀, ó di tiẹ̀ nísìnyí, ó dọ̀gá nìyẹn. Ṣùgbọ́n ò ní gbàdúrà kò lè tán sórí ẹ. Tó bá jẹ́ pé ó tán sórí ẹ díẹ̀, kò ní sẹ́ díẹ̀ láyé mọ́. Tó bá tán sórí màlúù, kò ní sí màlúù láyé mọ́. Tó bá tán sórí ẹja, kò ní sí ẹja láyé mọ́. Gbogbo nǹkan wọ̀nyí la dẹ̀ ń jẹ lójoojúmọ́. Bí bàbá ṣe wá ń ṣe ní multiply, ìlọ́po ìlọ́po, ta ló wà mọ́? Ẹdìẹ tá ń pa lọ́dún gan, ṣé kò yẹ kẹ́dìẹ bínú pé kí ni òun ṣe láyé? Àbí màlúù tá ń pa lójoojúmọ́ yìí? Mo rántí nígbà tí wọ́n ń gbàdúrà fáwọn sójà, bàtálíọ̀nù kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa pa màlúù kọ̀ọ̀kan lóòjọ́. Ká má tí pọ̀ ti brigade headquarter, wọ́n lè pa mẹ́fà, wọ́n lè lọ́jọ́ ojoojúmọ́ ni o. Wọ́n á máa pa, wọ́n á máa sáfù ẹ̀ káàkiri. Nígbà náà, ọtí tí sójà mu, wọ́n kọ́ kẹwàá rí pé Nigerian Armed Forces only, àwọn nìkan la ń ṣe fún, àwọn nìkan ló mú bí àtọ́bàkù three top nǹkankan gbà náà, gbogbo ẹ̀ wà. Ṣùgbọ́n tí wọ́n yẹn, wọ́n kọ́ọ̀kì ẹ̀ lọ́tọ̀ ni, nítorí pé wọn ò fẹ́ kí nǹkan kan ṣe wọ́n. Wọ́n ti gba àwọn sójà gẹ́gẹ́ bẹ́ni tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ìlú orílẹ̀-èdè. Àmọ́ àṣejù ti wá dé. Àwọn ló yẹ kó máa ṣọ́ ìjọba, àwọn ló tún gbàjọba pẹ̀lú ipá láì fi ń sọ pé àfẹ́ yín. Tá a bá dẹ̀ ní ká sọ ọgbọ́n tó fi ń ṣe ìjọba, wọn ò fẹ́ mọ ẹnikẹ́ni, wọ́n fẹ́ràn ara wọn ju bàbá àti ìyá wọn lọ. Pé you are a soldier man, I'm a soldier man. You are a military man, I'm a military man. Òtítọ́, wọn ò fẹ́ gbọ́ àwa tó kù, civilian ni wá. Ṣùgbọ́n síbẹ̀ àwa là ń ṣe ohun gbogbo tó tọ́. Torí náà, iṣẹ́ ìyanu tí Jésù ṣe, a ò lè kà á, ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ ló ń bá ṣiṣẹ́ yẹn. Torí òun sọ pé ó ní ohun tí èmi ṣe, èmi kò dá ṣe, Bàbá mi tí ń bẹ lọ́run ló wà pẹ̀lú mi. Èmi wà nínú Bàbá, Bàbá wà nínú mi. Ọ̀rọ̀ tí èmi sọ, èmi kò dá sọ, Bàbá tí ń gbénú mi ní sọ̀rọ̀. Jésù ló ń ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n àfúnṣe ni. That is why tá ò fi jẹ́ kí ó wà láàyè láéláé. Àjùlọ lọ́lọ́run fi hàn tá a fi rí mú. Ta lẹ̀ ń wá? Kí làwọn tó kọ́kọ́ wá, kí ni wọ́n ṣe? Wọ́n ṣubú lulẹ̀. Ìgbà tó sọ pé èmi nìyí ni wọ́n tó lè dáwọ́lé. So ìgbà tó ń dẹ̀ ṣe, wọ́n dẹ̀ ó dẹ̀ fara ẹ̀ sílẹ̀ fún ikú, torí ó ní ìrètí. Jésù ti sọ àsọtẹ́lẹ̀ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lórí òkè. Ó ní wọ́n máa pa wọn o, ó ní ṣùgbọ́n lọ́jọ́ kẹta ló máa jí dìde. Ẹ̀mí ló ń sọ fún òun la sọ pé ẹ yọ̀, Ọlọ́run dènìyàn, ó wá jókòó láyé. Tá a bá pe àwa òjíṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run, a kò lè ba ìwé mímọ́ jẹ́ o. Wọ́n ní Ọlọ́run Ọ̀ṣọ́fà, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Orímọládé, Ọlọ́run àwa, Ọlọ́run ó dá. Ọlọ́run ta ni Anglican fẹ́ pè? Torí pé àwọn wọ̀nyí ò mẹ́ni tó dá ìjọ yẹn sílẹ̀. Èyí táwa sì mọ̀ là ń sọ yìí. Ọlọ́run ta ni Catholic fẹ́ pè? Àwọn ìjọ tó ń mú wá láti ìlú òyìnbó, ṣé ìwọ ló fẹ́ mọ ìdílé bàbá ẹ̀? Ẹ dáhùn. So ìjọ tó sì hàn lójú wa, òun là ń júbà àwọn aṣíwájú rẹ̀, nítorí iṣẹ́ wọn dára. Onídìdùn ní ìrántí olódodo, ṣùgbọ́n orúkọ ènìyàn búburú yóò rà. Orúkọ tiẹ̀ ò ní rà o. Ohun tó máa ṣe tá a fi rántí ẹ̀ dáadáa, torí tí ìwà rẹ bá dára, ọmọ ẹ̀ á jèrè ń bẹ̀. A ò mọ ẹ àmọ̀gbà tó bí ọmọ yẹn o. Wọ́n ní ọmọ ta ni ẹ? Ó ní ọmọ bàbá Fásùgbà. Ṣé bàbá yẹn ló bí ẹ? Ta ni ìyá ẹ nú àwọn ìyàwó ẹ? Ìyá mi Anna ni. Ó ga o. Bàbá dáadáa ni, ó ń jèrè wa bàbá yẹn nìyẹn. Ṣùgbọ́n ẹ bàbá yẹn ló bí ẹ, jọjọjọ àdúrà rẹ àgbà bàbá yẹn kódà kó bàbá burúkú yẹn, àkútúkú bàbá yẹn, no, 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 I don't want to see you. Ẹ bàbá yẹn ló bí ẹ, olórí burúkú bàbá ìyá. Ọmọ yẹn dá o, ṣùgbọ́n ìwà bàbá rẹ̀ ò jẹ́ kó rógolo. Torí náà ńkọ́, tí a bá ní ká máa wo bẹ̀ yẹn, iṣẹ́ tá a rán Kristi wá ṣe nínú ayé, ṣé tọ́tí wá ọtí tó sọ omi tó sọ ọtí wáyé la fẹ́ sọ, àbáfọ́jú tó mú lára dá, àbí ọmọ tó kú tó ṣẹyọ kan ṣo ẹni ìyá bí ọkọ kú kò tí ì pẹ́, ó ti wà nílé opó, ọmọ kan ṣo tọkọ filẹ̀ fún ó kú.
Ó dẹ̀ di tradition wọn kó tẹ̀lé ọpọ́n sí ọmọ rẹ̀ débi tí wọ́n ti máa sí. Bá ṣe jáde ní ibodè báyìí, Jésù ń wọ̀lú. Ó dẹ̀ pàdé wọn, ó dẹ̀ dá wọn dúró, dẹ̀ tó fọwọ́ tọ́ ọpọ́n sí yẹn. Tàlíta kúmi, ọmọbìnrin, mo wí fún ọ, dìde. Kì í ṣabẹ́rẹ́ o, ọ̀rọ̀ ló sọ o, àṣẹ dẹ̀ tẹ̀lé. Ṣe lọmọ yẹn ń ṣe báyìí pẹ̀lú àwọn tó gbé sórí, táwọn náà gbé kalẹ̀, tó fúnra ẹ̀ sí àpótí ọpọ́n sí. Ìyá ọmọ yẹn ó bú sáyọ̀ àbí ò bú sáyọ̀? Ṣé irú ẹni bẹ́ẹ̀ lè gbàgbé Kristi ni? Àwọn tí wọ́n fẹsẹ̀ jinlẹ̀ ń gbà wọ́n gbọ́ pé Jésù kú nìyẹn pé ah, ìwọ Ọlọ́run o, Olúwa ò ṣó sí má ní o, ṣó yẹ kó lè pa má ní ní. Ìgbé yẹn ló tún dọ̀run tó lùwà fi ní kí ilẹ̀ arákùnrin kò tinú ẹ jáde lẹ́nu ẹ síbẹ̀ tó dá súnmọ́ yìí. Èmi tí mo sọ pé kí àbọ̀ iṣu kó dodidi, tí mo ní kí kòkòrò kó jẹ́ ọ̀pẹ kó tún fò jáde kúrò ńbẹ̀, ká jíǹde dé. Jésù lè jí dìde. Àjíǹde ara yẹn á máa jẹ́ fún wọ. Àjíǹde ló jẹ́ fún èmi àti ìwọ tá a fi ń gbọ́rọ̀ yìí. A ti sùn lánàá, a ti dàbí òkú, ó ní àdàbí ìtí ọ̀gẹ̀dẹ̀, apá wa ó rọ, ẹsẹ̀ rọ, ojú kòkòkò tá a fi ń wòra wa yìí kò rí ẹnì tì. Etí tá a fi sọ pé mo gbọ́ wọn ń pariwo níbì kan, ó ní gbọ́ nígbà tó ń bá gbé ẹ lọ. Ṣùgbọ́n tí bàbá bá jí ẹ sáyé, a máa sọ pé Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ, ají agbóhùn ẹyẹ, ají agbóhùn ẹranko, ají agbóhùn ènìyàn. Àjínde kan nìyẹn, àjínde kan nìyẹn. Mo fẹ́ kó gbàdúrà sí Ọlọ́run níbi tó wà, kọlọ́run máa sọ gbogbo ọjọ́ di ọjọ́ ọdún. Ọjọ́ gbogbo bí ọdún lọ́lọ́run yóò máa ṣe ọjọ́ fẹ́mi, torí ọjọ́ burúkú wà. Bíbélì gan sọ fún wa pé búburú ni gbogbo ọjọ́. Ó ní ṣùgbọ́n ìgbà la fi ń rà padà. Ìgbà ìràpadà lọ́lọ́run wá fi Kristi ṣe fún ayé láti rà wá padà, torí Sátánì ti ó ní lẹ́ẹ̀kan mo jìnnà sólúwa, mo fi ìwà mi bí nínú, ṣùgbọ́n Jésù ti gbà mí o, hallelujah. Àbí ó ti dùn tó, dùn tó, dùn tó, dùn tó, àbí ó ti dùn tó kí Jésù máa gbé inú mi. Ẹ̀yin ará tọrẹ mi, ta ni kò fẹ́ rí ìgbàlà? Ọ̀fẹ́ ní lọ́dọ̀ Jésù, hallelujah. Àbí ó ti dùn tó, dùn tó, dùn tó, dùn tó, àbí ó ti dùn tó kí Jésù máa gbé inú mi o. Torí náà, iṣẹ́ Jésù a ò lè gbàgbé. Òun fúnra rẹ̀ ló command Ọlọ́run pé Olúwa, níwọ̀n ìgbà tí mo ti wọlé sínú yàrá agbára rẹ̀, tó dẹ̀ ti sọ pé lórúkọ mi kí gbogbo eékún kó máa wólẹ̀. Àà, àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n wà nínú ayé lọ́dọ̀ rẹ lọ́run yìí, jẹ́ ká máa Kristi jọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, fọ̀pá irin rẹ̀ fọ́ o, fọ̀pá irin rẹ̀ fọ́ gbogbo ipa ẹ̀ṣẹ̀ yìí o, gbogbo ipa. Ìjọba ìfẹ́ dà, ìjọba ìfẹ́ dà, àti tàlàáfíà, àti tàlàáfíà. Gbàwo ni ìríra yóò tán bíi tọ̀run? Gbàwo ni ìríra, gbàwo ni ìríra yóò tán bíi tọ̀run? Àkókò náà á dà, àkókò náà á dà tí ọ̀tẹ̀ yóò parí, tí ọ̀tẹ̀ yóò parí. Ìkà àti ìrẹ́jẹ o, ìkà àti ìrẹ́jẹ pẹ̀lú ìfẹ́kùfẹ́ o, pẹ̀lú òkun bolẹ̀ síbẹ̀, òkun bolẹ̀ síbẹ̀ ní ilẹ̀ kèfèrí o, ní ilẹ̀ kèfèrí. Dìde ìràwọ̀ òwúrọ̀, dìde ìràwọ̀ òwúrọ̀, dìde má ṣe wọ̀ mọ́ o. Ẹ̀dá gan orúkọ rẹ, ẹ̀dá gan orúkọ rẹ, ìkookò ń jẹ agbo rẹ, kókó jẹ agbo rẹ. Ìwà ìtìjú púpọ̀ fi hàn pé ìfẹ́ tutù. Ìwà ìtìjú Fẹ́ tútù. Ká má kàn tiẹ̀ sọ̀rọ̀ lọ rẹpẹtẹ. Ọ̀rọ̀ ló gbé ọ̀rọ̀ yẹn jáde pé Kristi, jẹ́ kíjọba rẹ dé. Ìwọ tó sọ pé bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, jẹ́ kó bẹ̀rẹ̀ báyìí, kí àṣẹ gùn, torí o ti lọ, o ti fẹ̀jẹ̀ rẹ ra aráyé padà. Inú Ọlọ́run dùn sí Jésù ni ló sọ pé lórúkọ rẹ̀ ní gbogbo eékún kó wólẹ̀, àtẹni tó wà láyé, àtẹni tó wà lọ́run. Ìjọ yẹn ló downgrade àwọn áńgẹ́lì. Ìjọ yẹn ló ṣe kíni? Ló downgrade àwọn áńgẹ́lì. Ó kó wọn sí abẹ́ oní olóhùn pàṣẹ fún yẹn, máa gbé wọn lẹ́sẹ̀ sókè, ẹ má jẹ́ kán fẹsẹ̀ gbókúta. Ẹ má bí tẹ́ ti wá síbí ni, ṣé mọ́tò ló gbé ẹ débí? Ọlọ́run ló gbé ẹ. Ogun inú afẹ́fẹ́, ogun oní ẹ àrípasẹ̀ ọ̀nà ara lọ́lọ́run wà gbà, Ọlọ́run wà ń gbà gbà ṣiṣẹ́ rẹ̀ láyé. Ọmọ Fásùgbà ṣó gbọ́, àrípasẹ̀ rẹ̀ lórí òkun o, níbi tó ti ń gun ìgbì lẹ́ṣin, tó ń gun ìgbì lẹ́ṣin. Ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀ rárá o, ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀. Àwa máa rídìí ni ò ṣó gbọ́, àwa máa rídìí. Ó pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́. Ó pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́ o. Ó sì ṣe bí ọba. Ó sì ṣe bí ọba. Paríparí ẹ̀, iṣẹ́ rẹ̀ fẹ́rẹ̀ yé wa náà. Iṣẹ́ rẹ̀ fẹ́rẹ̀ yé wa náà. Yóò máa síwájú ni o. Yóò máa síwájú. Bí ó tilẹ̀ korò lónìí o, ọ̀rẹ́. Bí ó tilẹ̀ korò lónìí o. Fún ẹ, fún mi, ó ń bọ̀ wá dùn lọ́la. Ó ń bọ̀ wá dùn lọ́la. Tó bá gba Jésù gbọ́ o. Ẹ sọ fáráyé o, Jésù ń bọ̀. Aláìgbàgbọ́ ronú o. Ẹ lọ sọ fún gbogbo ayé, àtọba àtìjòyè àtọlọ́lá àtolórí àtọlọ́mọlẹ́yìn. Ẹ dàmúrèdí. Gbogbo àwa tá a jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ọmọ ogun la jẹ́. Mo ló sọ pé ẹ máa tẹ̀síwájú. Christian ológun. Christian ológun. Gbédà ṣẹ́gun sókè. Gbédà ṣẹ́gun sókè. Séṣù àtẹ̀ṣẹ̀. Séṣù àtẹ̀ṣẹ̀. Bàbá Olùṣègùn.
Bàbá Olùṣègùn.
Ti ṣẹ́gun fún wa. Ó ti ṣẹ́gun fún wa. Ẹ má bẹ̀rù o. Ẹ má bẹ̀rù láyé àìníye ọ̀tá. Ká ṣe fẹ́ Olúwa o, ká ṣe fẹ́ Olúwa. Ni wọ́n ti ṣe lọ́run. Bàrà ìgbà. Ohun tó gbọ́ ti Mósè.
Ohun tó gbọ́ ti Mósè yóò gbọ́ tiwa.
A ò gbọ́dọ̀ bójú wẹ̀. A gbọ́dọ̀ mọ̀ wípé alààyè ni Ọlọ́run, kì í ṣẹni tẹ́nìkan lè rí fín. Nínú àwa ènìyàn ni wọ́n ń ṣiṣẹ́ ta wí. Àwọn kan ṣẹ̀rọ tó ń lọ ẹ̀ta, àwọn kan tó ń fọ́ òkúta, tí wọ́n ń gé ọ̀tà, tó ń lọ èkùrọ́, tó ń lọ ẹ̀gẹ́, tí wọ́n ń hun aṣọ, tí wọ́n ń yọ irin, tí wọ́n ń la igi. Gbogbo ohun tá a fi ń ṣètò lónìí tá ń tẹ inú yẹ̀pẹ̀ láti kó jáde. Ọlọ́run ló fi àmì fún àwọn kan pé ẹ máa wo abẹ, wọ́n dẹ̀ bá pàdé títí kan petrol. Iṣẹ́ Ọlọ́run ni. So Ọlọ́run kì í ṣe nìkan tẹ́nìkan lè rí fín, a dẹ̀ lè rí díẹ̀ láéláé. Yorùbá ti fún Ọlọ́run lóríkì yẹn, inú mi dẹ̀ dùn sí i. Ó ní ọba àwa máa rí di. Ṣé wọ́n lè rí díẹ̀ ni? Ìwọ gan fúnra ẹ tó jókòó, ṣé o rí di ara ẹ ni? Tó bá máa ń wo di ara ẹ sìn, á jẹ́ kó gbé Ọlọ́run má jẹ́ kó wo sọ ẹ́. Wàá fẹ́ fi gíláàsì wo, tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ọrùn ó máa ń dùn ẹ ni. Ẹ̀yìn ẹ ò dẹ̀ rí. Bọ́lọ́run bá ní kẹ́yìn máa yún ẹ nísìn, ó máa ní kéèyàn jọ wá bá mi yún bíi ni. Mo ní tíṣà kan tó bá máa nà yàn, ibi tọ́wọ́ ẹ̀ ò ní délẹ̀, nígbà tó bá nà ẹ́ nídìí tó ń lù ẹ́ dẹ́, àwa gbé kan lẹ́yìn ẹ gbà, ìyẹn ló máa wá dùn ẹ́ jù torí ọwọ́ ò débẹ̀. Ẹ̀rí àwa máa rí dín ní o mọ̀ bójú ẹ ṣe rí bó ṣe jókòó yìí.
Èmi ni mo máa bójú ẹ ṣe rí, ìwọ ló máa bójú mi ṣe rí. Bó dẹ̀ gbójú yẹn fún gígí tó wò ó wò ń bò bá ti gbé pọnpọ́n ẹnu ẹ kú òun bẹ́ẹ̀ sìn, ó tí mà bó ṣe rí mọ́. Bíbélì ní à ń wòra wa gẹ́gẹ́ bí jígí ta wò ta àwòrán ta ń wò ní ọ̀ṣọ́. Onígbà tá a ti kúrò ń bẹ̀ láàmà bó ṣe rí mọ́. Gbogbo ẹni tán lọ gba ṣọ̀ṣọ́ ṣọ̀ṣọ́ fún ìgbéyàwó tán tọ́jú tọ́mú rẹ̀, ibi tó ti ń jó ní reception, ṣé kò bàjẹ́? Ó dẹ̀ ná bí 40, 50,000 lórí ẹ̀ṣọ́ ṣíṣe. Ẹni tó dáa ló ń ṣọ̀ṣọ́. Tí ìṣòro bá dé bá ènìyàn tán, ṣé ó lè ṣọ̀ṣọ́ ni? Ayé ò ní tú wa sí ihò. So nípa ti iṣẹ́ ìyanu yẹn kò lóǹkà, Jésù ti ṣe. Gbà tó dẹ̀ dọ́run, ó tún sọ fún Ọlọ́run kí iṣẹ́ yẹn kó máa wú, kó máa wú. Ṣé ayé ń dára sí ni àbó ń bàjẹ́? Ẹ fún mi lésì. Ẹ dáhùn.
Ó ń bàjẹ́ sí.
Ayé ń dára sí ni ayé ò bàjẹ́? Àwọn ènìyàn tó wà ń bẹ̀ ló ń bàjẹ́. Táyé bá ń bàjẹ́ sí, wọ́n yóò ní wáyé mọ́. Táyé bá ń bàjẹ́ sí, àní máa sọ pé mọ́tò tí máa yẹn ń rà wọ́n tí òsèǹ tó ti ń lorú ẹ̀ Nàìjíríà. Ṣé kò sí salẹ́nsà lẹ́rọ̀pléènì? Ṣé kò sí ní ship? Ẹ dáhùn. Kò sí nínú ẹ́ńjìn tó ń fa omi? Kò sí nínú eré tó ń fa epo? Gbogbo ohun tó bá ti ń ṣiṣẹ́ tó ta ń fà kúrú, salẹ́nsà wà ń bẹ̀. Páàtì ní páàtì ń jẹ́, ìṣọwọ́rọ̀ rẹ̀ ló yàtọ̀. Kí lẹ tún fẹ́ béèrè?
Àwa mẹ́rin dì máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture, ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Bóyá Ọlọ́run sì fi hàn yín, ìṣèjọba tuntun ti ń tẹ̀síwájú ní Nàìjíríà. Àwọn èèyàn ń kérora pé nǹkan ò fararọ. Epo di ₦500 per litre. Mọ́tò tí wọ́n ń tà ní 5 million lánàá, ó di 6.5 million lónìí. Nǹkan wọ́n, oúnjẹ wọ́n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn Boko Haram, àwọn Fúlàní tún ti bẹ̀rẹ̀ padà. Wọ́n ti ń pààyàn lọ́tùn lósì. Lẹ́nu àìpẹ́ yìí ni wọ́n pa pásítọ̀ kan tí wọ́n sì jí àwọn ọmọ ìjọ gbé. Ṣé yóò dẹ̀rọ̀ ni àbí kí ni ká máa retí nínú ìjọba Tinubu yìí o?
Ẹ ṣé olótú. Ọlọ́run ò súre fún àkókò tá a wà yìí. Nínú ìwé Tímótì orí 3, ó ní yóò sì ṣe ní kẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé. Ó torí àwa èèyàn, mo sọ fún wa nínú program jọ́sí, ayọ̀káyọ̀ ló ń ṣe wá. Ayọ̀káyọ̀ yẹn ló fà wá síbi tá ẹ wà. Àwọn tó a pè lólóṣèlú yìí, wọ́n ti gbà pé tí wọ́n bá ti débẹ̀, àwa tó kù àti di ẹrú, a máa fi wá ṣòwò. Ohun tá iṣẹ́ la dẹ̀ rán wọn lóòótọ́, inú ogun ni wọ́n torí bọ̀. Owó tí wọ́n dẹ̀ fúnra wọn ń san fúnra wọn, ó tó fún wọn láti ná. Ó lóye ọmọ wọn tí ìjọba kọ sílẹ̀ pé kán rán níṣẹ́, kán rán nílé ìwé jáde, kán dẹ̀ wáṣẹ́ fún wọn. Ó nígbà tí wọ́n àwọn tó lọ ní pépà gbé jáde láàárọ̀ yìí báyìí, ẹni tó retire ní sójà, navy, air force, ẹ gbóye tí wọ́n fẹ́ gbà ní, ẹ gbóye mọ́tò ńláńlá ńlá tíjọba fẹ́ fún wọn ni, torí pé ó fẹ̀mí ẹ̀ lélẹ̀, ó wá jagun mólú, ó wá ń padà sílé, wọn ní ká fi nǹkan dá lọ́lá. Ṣebí bàbá wa lójọ́ ní orílẹ̀-èdè gbogbo ìlàjọ wa, ṣùgbọ́n wọ́n ti bóyá tẹ̀sìn ni wọ́n ti bọ́ o, bóyá ti gbàgbọ́ ni o, kò yé ènìyàn. Torí tó bá jẹ́ pé kì í ṣe tẹ̀sìn, nǹkan tó yẹ Nàìjíríà ni pé nínú òfin tí wọ́n kọ sílẹ̀ yìí, àwọn sójà ló kọ, láì ṣe pé wọ́n mú òfin yẹn ká tún tò ká padà sẹ́sẹ̀ àárọ̀, kò sígbà tí Nàìjíríà lè rọgbọ. Àdúrà la máa gbà ń tòótọ́ o, ṣùgbọ́n àwọn tá ń gbàdúrà fún, àwọn àgbàlagbà, wọ́n ní à ń bẹ babaláwo, à bẹ wèrè. Èbí ìgbà tí wèrè bá jẹ́ oògùn lára ẹ̀ máa yá. Tá a bá ní ká máa dìbò lórílẹ̀‐èdè yìí, kò yẹ ká máa ṣe ruling party. Níwọ̀n ìgbà tí ẹgbẹ́ ń lọ bí márùn mẹ́fà tó dìbò, tí.
Tí mẹ́ta nú ẹ̀ bá wọlé, ẹnìkan gba 10 million láàrin 200 million ènìyàn. Ṣẹ́ni pa ò dìbò, ṣùgbọ́n wọ́n wo ti pé wẹ́ lágbájá ló gbà jù, ẹ̀jẹ̀ àgbè fún tẹ̀mọ̀dò tó gbà tẹ̀lé yẹn. Ó yẹ ká fi bẹ́ẹ̀ bá fi ṣe gbákejì, ká fi ṣe senate president. Ẹni tó ṣe pò kẹta yẹn, tá a bá fi ṣe majority leader, ká fi ṣe representatives, so that ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọn ò lè máa rule. Wọn ò ní kò ní sí pé ẹnìkan ruling party. Tí ruling party bá ṣì ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ yẹlẹyẹ ó máa kó ọmọ iná náà máa rán síná. Ẹni tó kúrò ńbẹ̀, ẹni tó gbé síbẹ̀, ṣèbí alága gbogbo ẹgbẹ́ yẹn la pè é, àbí? Nígbà tó dẹ̀ ta oko, olóhùn fẹ́ jà fún olórí, ó dẹ̀ bọ́ sí, wọ́n dẹ̀ gbélé lọ́wọ́. Nígbà tó bá ṣì wà ń bẹ̀, àwọn ẹgbẹ́ tó kù bínú. Tá bá jẹ́ pé wọ́n gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ yìí pé ókè, ìwọ lágbájá ní igbákejì, ìwọ ni mark ẹ̀ tó pọ̀ jù, kàn fi ẹ́ ṣe igbákejì president, kò ní sí pé à ń rúra wa lé ilé ẹjọ́, unless tá bá change constitution Nàìjíríà, nítorí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ó níbi tó tún pọ̀n sí tán kọ sílẹ̀. Ipò orílẹ̀-èdè yìí, ó níbi tó ń pọ̀n sí tán kọ sílẹ̀. Tó o bá wà lọ́fíìsì kan, tó o bá ti a dẹ̀ sọ pé àfi tẹ̀sí ṣe. Mo mọ ẹni tó jẹ́ pé ní orílẹ̀-èdè yìí, ẹ̀sìn tó ń ṣe ọ̀tọ̀, ṣùgbọ́n torí pé kó lè wà ní ipò apàṣẹ kan, wọ́n láfi tó bá lọ ṣe ẹ̀sìn kan. Ó dẹ̀ gbà láti ṣẹ̀sìn yẹn. Ìrìn àjò tó yẹ kó rìn, bóyá Mákà ló yẹ kó lọ tàbí Jerusalem, ó dẹ̀ lọ. Bó ṣe dé, wọ́n dẹ̀ fi ipò yẹn fún, torí wípé àyè wà fún oníkálukú láti ṣẹ̀sìn tó wù ú. Tá a bá ní àyè wà fún oníkálukú láti ṣẹ̀sìn tó wù ú, kí ló fa ìdìde ogun láàrin ara wa sí ara wa jù pé ká rò bí Nàìjíríà ṣe máa dára? Àwọn tá a gba ìjọba tá a ṣàfarawé ìjọba wọn tá a pè ní democracy, àwọn òyìnbó, wọ́n lè sọ, ẹ wo ẹni tó kúrò níbẹ̀ yìí, ó dédé gbé agenda 250 years, ó lóun ṣe ṣóun gan lè di 250 years. Ó dẹ ẹ wo 250 years, á dẹ̀ ṣe 123. Tá bá ní ká máa sọ almost èló la lè pé bẹ́ẹ̀ yẹn, ká pè ní 28 years to this time, 28 years, 2050. Àwa pé a ṣe máa ṣe nǹkan ọdún 5 péré, ká dẹ̀ rí pé a yanjú ẹ̀. Ṣèbó ló yẹ ohun tó kọ sílẹ̀ wípé oyè iṣẹ́ báyìí ni lágbájá kò ṣe tán kó tó kúrò níbẹ̀. À ń rí ara wa jẹ ni gbogbo ọ̀nà. Ẹ wò wọ́n, wọ́n ṣe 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 local government láyé àtijọ́, ibẹ̀ láti kọ́kọ́ ń bẹ̀rẹ̀ ìbò. Wọ́n ṣe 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 ṣe, wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ láti olórí. Wọ́n ṣe títí tí wọ́n mú local government, wọ́n fọwọ́ rọ́ wọn sẹ́gbẹ́ kan. Àwọn ọmọ wa, táwọn ọmọ wa bá ń gbin ńgbà táwa wà ní school ní 1950, a ní oko sí primary àti ń lo standard ńgbà náà. Alóko sẹ́yìn school wa, mọ̀ bá ṣe ń gbin ọ̀pẹ, tá ń gbin kẹ̀kẹ́, tá ń gbin ẹ̀gẹ́, tá ń gbin ẹ̀pà, tá ń gbin iṣu, tá ń gbin àgbàdo. Àwọn ọmọ wo yóò ṣe yẹn? Oúnjẹ ò ṣe ní pọ̀, oúnjẹ ò ṣe ní wọ́n. Nígbà tí kò sí ètò fún ìrọ̀rùn orílẹ̀-èdè, bí kò ṣe bá ṣe máa kówó yẹn tá a máa lọ kó pamọ́, àtàwọn ẹni kó ní kálukú wa declare, a declare ẹrù tó ní. Ta ló sọ̀tọ̀? Tá a bá tí ì ṣe yẹn sí, kò tí Tinubu fúnra ẹ̀ gan wo ọwọ́ ẹ̀ ṣe báyìí ní, my hand are tight, torí tó bá pọ̀n sọ́dọ̀ Yorùbá, àwọn Haúsá ní ẹ ṣé wọ ọ̀dọ̀ wọn dẹ̀ nídìí ìjọba wà. Tó bá dẹ̀ pọ̀n sọ́dọ̀ Ìgbò, Yorùbá ní ẹ ọmọ àlè ni ẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ṣe lájọ mú, bóyá Ìgbò ló ṣe lọ́dún 10, kí Haúsá tún ṣe lọ́dún 10, kí Yorùbá tún ṣe lọ́dún 10, ṣùgbọ́n a fẹ́ máa sọ pé láyéláyé majority la máa lò, á dẹ̀ jura wa lọ. Àwọn àgbàlagbà wọn ló ní bá a ṣe ń da iyán àjèrún, a fẹ́ fi gúnyán, ìwọ jẹ iṣu bíi mẹ́ta, a dẹ̀ fẹ́ ńgbà táwa ń díyàn oníkájọ dadọ́gba. Ṣó possible ni? Ṣebí inú ẹ kì í ṣe inú Ọ̀yọ́. Tábà sọ pé Oǹdó yóò òtóòlù àbí òkórè gbọ́ inú olúwẹ̀ lọ́sọ̀yọ́, wọ́n fi pa òwe ni. Torí náà kọ́, ìjọba máa dára, ìjọba ń dára. Ọlọ́run tún àwọn ṣe báwọn kan máa gbogbo tó ń lọ lórílẹ̀‐èdè Áfíríkà ló kó wàhálà bára wọn. Nígbà tó ń gbòmìnira lọ́dọ̀ òyìnbó tán, wọ́n bẹ̀ sí gé owó ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé kò kó wàhálà bá wa báyìí? Àwọn ìlú òyìnbó, owó tí Amẹ́ríkà ná ní Australia ná, Ní California ná, ní Germany ná, ní London ná, ní Italy ná, àbí kìí ṣe òun? Àwọn Canada, owó kan náà ni wọ́n jọ ná, pounds, dollars. Àwa nísìnyí, ẹ jẹ́ ká wo tàwa Áfíríkà. Àwọn kan lolúwa ṣe lò náà ti kan bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, àti tọdún bíi 15 báyìí, ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ti kú tán, tí wọ́n ṣẹ̀ fẹ́ ṣe Africa trade. Èyí náà gbọ́ sí táwa máa ná owó kan náà. Ọ̀tọ̀ lówó tí Kútọ́nù tó máa ná, ọ̀tọ̀ ni eléyìí tí àwa Nàìjíríà máa ná. Togo, ọ̀tọ̀ lówó ẹ̀. Èló dẹ̀ ní wá? Àwa lọ ṣàfẹ́rí ìkà aláwa Áfíríkà. Ìyẹn ló mú wàhálà bá wa. Ó ní orílẹ̀-èdè ènìyàn dúdú ó láti kà wá séwéko. Wọn ò ṣe ní kà wá séwéko nígbà táwa gan pàápàá tá a gbọ́n, tẹ̀mí wa ò ṣọ̀kan. Ẹ̀mí wa tí ò ṣọ̀kan yẹn, tá a dẹ̀ jẹ́ ènìyàn dúdú, ìjọ yẹ kí wàá wa dúdú. Bí lèkélèké bá funfun lóde tó lọ dúdú nínú, sáráyé máa ń fi ṣe sàárà ni. Ṣèbẹ́ yẹ tó yẹ ká máa pa ni màlúù tó ń fò lẹ́yìn lẹ́yìn, ṣe bá ń pa, ṣe bá ń jẹ. Ṣe bó yẹ ká máa mú ẹyẹ yẹn? Tá bá mú ẹyẹ yẹn jẹ gan, mi ò rò pé a máa máa fi rọrùn fò bó ṣe ń fò yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí wípé ó dìgbà tí àtúnṣe tá a bá jókòó, tá a bá ṣàjọ tó nírònú nígbà ìjọba kan tó kúrò ńbẹ̀, káwọn ìjọba tó wà ńbẹ̀ tó wà ńbẹ̀, torí ìjọba tó wà ńbẹ̀ báyìí àti bọ́ sọ́dún kẹsàn-án tí wọ́n ti ń rúlu Nàìjíríà. Ìjọba tó kúrò ńbẹ̀ ńgbà yẹn, wọ́n pe kinní kan ní National Conference.
Confab 2014.
Gbogbo wa la jọ jókòó ńgbà yẹn tá a jọ ṣètò.
Lọ́dún 2014.
Nígbà tí ẹni tó débẹ̀ débẹ̀, wọ́n ní Danduruba ṣéje bàráwò ojú sínú dustbin. Ká ní tá a jọ sọ lọ́jọ́ yẹn la jókòó lé, tá a jọ ṣe constitution, torí wọ́n jọ pé pàdé yẹn káàkiri àgbáyé ni. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè aláwọn olórí kunkun, àwọn olórí kunkun yẹn ló dẹ̀ mí orílẹ̀‐èdè yìí báyìí. Torí Ọlọ́run sọ fún Hágáì, ó ló ti lóyún, ó ní kó lọ bẹ ọ̀gá ẹ̀, ó lọ́mọkùnrin ló dẹ̀ máa bí, ó lọ́mọ náà máa ya jàgídíjàgan. Hágáì ò sọ pé Ọlọ́run dákun o, ìwà abiyamọ tó wà ń bí, tí wòlíì bá sọ fún ẹ pé ọmọ tó fẹ́ bí yìí, jàǹdùkú ọmọ ló máa yà o, ó ní gbàdúrà ni. Ìyá Hágáì ò gbàdúrà o. Wàhálà yẹn là ń kó lónìí, ó ń mì wá báyìí gẹ́gẹ́ bí omi òkun tó bá ti lè kọjá ẹnu ẹ̀, tó ti bọ́ sáàrin méjì ẹ̀, kò tún jà mọ́ o. Ohun tí mo ti wọ̀ ẹnu ẹ̀ rí dáadáa nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, tá a wà létí òkun. Ṣùgbọ́n àwọn tó lọ pẹja, nígbà tí wọ́n bá lọ pẹja láàrin òru, tí wọ́n bá ń bọ̀, ó dìgbà tí wọ́n bá kọjá ẹnu ẹ̀ yẹn sí orí yanrìn, kọ́kàn wọn tó balẹ̀ pé lóòótọ́ lòkun ta wọ́n lọ́rẹ. So gbogbo àwọn tó ń ṣèjọba orílẹ̀-èdè lẹ́ni, jẹ́ kí n jẹnu wọn ṣe, àwọn ara wọn ni wọ́n mọ̀. Wọ́n lè máa búra wọn, tí wọ́n bá ti dọ̀hún, wọ́n máa ń yọ̀ ni, wọ́n máa gbádùn, torí pé ilé tí wọ́n máa gbé ọ̀fẹ́ ni, aṣọ tí wọ́n máa wọ̀, gbogbo ohun tí wọ́n bá máa ní pátápátá, títí kan ohun tí wọ́n máa jẹ, ó yẹ kán lè máa fún àwa tí a dìbò fún wọn ní 10%. Ọwọ́ tá a fi tẹ káàdì fún wọn yẹn, májẹ̀mú ni. Àwọn tí kò gbà pé májẹ̀mú ni, àwọn ló ń ṣe ayé bí eléyìí, torí ìwà àwọn gómìnà ò dọ́gba. Ṣùgbọ́n tí wọ́n bá ti wà ní ìpàdé, àwọn ọlọ̀tẹ̀ wọ́n máa gba majority. Majority yẹn, wọ́n á lọ máa ṣe meeting before meeting, bí báyìí la ń lọ, nǹkan báyìí la fẹ́ sọ. Tí wọ́n bá ti da nípàdé, ẹ wá ń bí o, ta ló fẹ́ ká gbé fáànì kúrò mí, ká gbé lọ́sọ̀ yẹn? Àwọn ọlọ̀tẹ̀ yẹn ò ní nawọ́. Àwọn tó bá máa nawọ́, ńgbà tá a bá máa kà wọ́n, wọn ò ní tó kankan. A ní majority carry vote. Tó ń bá Nàìjíríà jà lé nìyẹn. Tá a bá ti lè yọ yín kúrò, tá a gbà pé ìjọba yìí, pé Nàìjíríà yìí ti gbogbo wa ni, kó má
gbọ́dọ̀ bàjẹ́.
Nítorí pé torí kò sí ibòmíràn. Yes, ìlú òyìnbó kò dàbí ilé. Kí ló kàn wá sí o? Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fi àtiwọ́ àtèmi kí n gbé, kí wọ́n náà gbé. Ṣùgbọ́n kò sí ti gbé kí n gbé Nàìjíríà, kò sí gbé kí n gbé ní Nàìjíríà o. Gbogbo àrékérekè yìí ti bẹ̀ lọ́dọ̀ àwọn tó ń gbòmìnira. Ilé tó ti gbòmìnira, ìwé tóyìnbó fún wọn, wọ́n ti jó dànù ní Marina. Tàwarawa ló ìwà ń bẹ̀. Mo sì rí ẹni tí mi à tó ń pe kinní kan ní kickback. Tá a bá gbé contact fún ẹ, olóye tó máa fún party, bíi pé kó lè fi ran party yẹn lọ́wọ́. Ìyẹn ò kàn wá náà. Ṣe ló yẹ ká ẹ̀rí títì wa bó ṣe rí? Tọ́nà bá dáa, ta ló ń jẹ́ Boko Haram? Tọ́nà bá dáa, ta ló ń jẹ́ kidnapper?
Ẹ dẹ̀ ń wo gbogbo nǹkan wọ̀nyí lẹ̀ torí ẹ̀yin fò. Ìdí tí bàbá fi dúró sójú sánmà de ọ̀pọ̀lọpọ̀ nú wọn nìyẹn. Ìdí tọ́lọ́run fi dúró sójú omi de ọ̀pọ̀lọpọ̀ nú wọn nìyẹn, torí ibi tí wọ́n kẹ́rù wọn gbà nìyẹn. Ìdí nìyẹn tọ́lọ́run fi tún yan àwọn ènìyàn wọn láti jẹ́ aninilára wọn. Ṣẹ́ẹ̀rù ò bẹ̀rẹ̀ sí ba olúkúlùkù báyìí? Tí gómìnà bá fẹ́ rìn báyìí, ṣé wọn máa dá sí i? Ṣé ó ṣẹlẹ̀ rí? Head of state tó bá ń lọ bìkan, wọ́n á ti lọ kó oríṣiríṣi ẹ̀dá síbẹ̀ láti bí oṣù 2, tí wọ́n máa mutí ká, tí wọ́n máa máa ṣọ́ gbogbo ọ̀nà kó wọ́n máa bàa lọ pa olórí. Ẹ dẹ̀ fi àwa sílẹ̀ sínú ìṣòro. Àwọn tó dẹ̀ ń pa wá yìí, wọn ò jẹ́ni tá a máa mú ṣìn. Bàbá fẹ́ pa wọ́n mọ́ ògiri bí ẹ̀fọn, àti ẹ̀ lè rí wọn rárá. Ẹ dẹ̀ gbà wọ́n láàyè, ọkàn wọn dẹ̀ ń balẹ̀, nítorí pé ẹ ti jọ ń pín owó tí wọ́n ń dá gbà. Ẹ wá sọ gbogbo èèyàn pàtàkì díẹ̀ ní ìdíyelé. Òye báyìí ní kẹsàn ká tó dálẹ̀, òye báyìí ní kẹsàn. Kò ṣẹlẹ̀ rí náà. Àwa la fàyè rẹ̀ sílẹ̀. Ó ní àwọn ọmọ jẹ mánà, ẹ̀yìn àwọn ọmọ wọn kan. Ìyẹn ló ń ṣẹlẹ̀ nínú ayé lẹ́ni. Kì í ṣe pé Nàìjíríà bàjẹ́, orílẹ̀-èdè ò bàjẹ́. Tá a bá wo àwọn orílẹ̀-èdè mi, àwa náà lọ Jerusalem rí, a lọ ìlú òyìnbó rí, arí bọ́lọ́run ti ṣe fún wọn bẹ́ẹ̀. Bó ṣe máa dá làwọn ń ṣe, kó dàbí tiwa ń bì. Àwọn ọmọ dráìvà wa, wọn á bọ́ sójú ọ̀nà, wọn á máa jà, wọn á dá go-slow lẹ̀ fún gbogbo ọkọ̀ tó ń bọ̀. Àwọn ẹlòmíín nú àwọn ọmọ wa, wọn á dédé máa fi ìbọn tí ò tiẹ̀ lọ́ta, wọn máa fi gba nǹkan káàkiri. Ibi tí a darí wọn sí ni. Ẹ jẹ́ ká kíyèsára. Tá a bá ti kíyèsára, tá a bá ti fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ìjọba wa, ìfọ̀kànbalẹ̀ yóò wà. Àti lè sọ fún ṣe pé ìjọba tó wà ń bẹ̀ yìí pé ó burú, kò burú, ṣùgbọ́n ohun tí mo fẹ́ ká mọ̀ ni wípé ká gbà wípé Ọlọ́run ló jọ dá wa. Bí a ó ṣe ṣe ìjọba yìí tó máa rọ̀ wá lọ́rùn, tí ìfọ̀kànbalẹ̀ máa wà fún onílé àtàlejò, òun ni mo rí pé ó yẹ ká ṣe. Kì í ṣọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, kì í ṣọ̀rọ̀ ẹlẹ́sìn. Ẹ wo arákùnrin kan, ó dàbí ìpínlẹ̀ yín ni, nígbà tó jẹ gómìnà, ó ní gbogbo ọmọ iléèwé, ó ní kó máa dá uniform kan náà.
Arẹ́gbẹ́ náà sọ̀rọ̀.
Kódà nígbà tó tó àkókò, ó ní kí àwọn ọmọ kan máa mú kí ló bá ẹ̀sìn wọ inú ìwé kíkà. Ó ní kó máa wọ ìjáàbù. Àwọn ọmọ wa náà, àwọn ọmọ wa gan, àwọn ọ̀gá akọrin wa, àwọn náà tún lọ kọ́ ẹ̀wù akọrin wá sí church. Àwọn ọmọ oníṣègùn, àwọn náà tún lọ gbẹ́wù oògùn wá sínú kíláàsì. Pé tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ fẹ́ ṣe ń gbà yẹn o, ó dá o. Ẹ̀yin ọmọ ológun, ẹ kó ẹ kaṣọ oògùn yín wá sí kíláàsì. Ẹ̀yin ọmọ babaláwo, yẹ ẹ̀kọ́ máa ẹ̀kọ́ tí wá. Ẹ̀yin onígbàgbọ́, yẹ ẹ máa wọ kéèpù yín wá. Ó yá, Muslim, ó yá, iná ẹ máa wọ tí. Ẹ jẹ́ ká kúkú gbà pé yes, ṣe la fẹ́ ṣe bẹ́ẹ̀. Oní abọ̀rìṣà dẹ̀ gbà pé òun ṣẹ̀sìn gidi tínú Ọlọ́run dùn sí. Onígbàgbọ́ gbà pé òun ṣẹ̀sìn gidi tínú Ọlọ́run dùn sí. Muslim gbàgbọ́ pé òun ṣẹ̀sìn gidi tínú Ọlọ́run dùn sí. Ẹ̀rí, mo rántí ìgbà tá a wà létí òkun, àwọn NITEL, wọ́n kọ́ ilé kan sí ẹ̀gbẹ́ òkun láti wọnú òkun. Wọ́n kọ́lé yẹn, wọ́n kọ́ lákọ̀ pàtì síbẹ̀, bóyá wọ́n ti kọ́ báyìí, mi ò mọ̀. Ó fẹ́ tó seven stories. Àwọn ọmọ iléèwé á máa wọ bẹ̀, àwọn journalist, àwọn TV, television ò dẹ̀ jìnnà síbẹ̀. Wọ́n láti lọ bẹ̀ láti wọ́n wá ṣe bí ọmọ kékeré, àwọn náà bẹ̀rẹ̀ sí máa yà wọ́n fọ́tò, wọ́n ṣe mú gbó, tí wọ́n ṣe fẹ́kúfẹ́, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Nígbà tó wá pẹ́, wọ́n wá gbé sínú tẹlifíṣàn pé ẹ wo ohun tí àwọn ọmọ wa ń ṣe o. Kí ni wọ́n fi get ilé ìwé kọ̀ọ̀kan? Uniform. Uniform tí àwọn ilé ìwé yẹn wọ̀, òun ni wọ́n fi get wọn. Ìjọba wá pe àwọn principal ilé ìwé kọ̀ọ̀kan, wọ́n wá pe àwọn adviser gómìnà pé àwọn ẹ wádìí, school wo ló ń wọ uniform yellow, school wo ló ń wọ brown, àwọn wo ló ń wọ white colour, àwọn wo ló ń wọ eléyìí. Ṣé aṣọ àwọn security wa ṣó dọ́gba ni? Bẹ́ẹ̀ náà ni aṣọ iléèwé. Òun la fi lè identify wọn kó tó di pé ìgbà tẹ́lòmíín wá déjọba, ìgbà ó fi hàn pé wọ́n ti ti ẹ̀sìn bọnú ẹ̀. Kò dẹ̀ yẹ ká ti ẹ̀sìn bọ. Ẹ̀sìn ọ̀tọ̀, òṣèlú ọ̀tọ̀. Orílẹ̀-èdè tó bá ti mú òṣèlú wọnú ẹ̀sìn, wàhálà ni wọ́n ń kó sí orílẹ̀-èdè yẹn. Ẹ̀tanú burúkú ni ó máa jẹ́. Ẹ wò níjọsìn, ìgbà tó máa ṣe wọ́n ní Muslim to Muslim, a ò worry fún yẹn. Ṣùgbọ́n ohun tó jẹ́ kí ó dàbí pé oníkálukú ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ là wá lójú tá a mọ̀ pa kò mọ yẹ kẹ́lẹ́sìn méjì kan jọ ṣo lórí kẹ́. Wọ́n màmá fárí apá kan dá apá kan sí, torí wọ́n ti ṣe rí. Àdẹ̀fẹ́ kó ṣẹlẹ̀, ó dẹ̀ ní wá lára. Ẹ wò gbà tó ń lọ sí ìlú Ọ̀wọ̀, odidi cathedral tó lọ pa ènìyàn ń bẹ̀, wọn ò lè sọ iye ẹni tó pa ń bẹ̀. Ókè, ńgbà tó pọ́dún kan báyìí, gómìnà wa ní ká lọ fi gáréèjì kan ká máa fi dárúkọ. Ṣé ó lè fa ìràpadà? Èló la fẹ́ sọ fún àwọn ìdílé ẹlòmíì tí ìyàwó ẹ̀ wá ṣọ́ọ̀ṣì, tọkọ wá lọ́jọ́ tó dẹni tí ò láya mọ́?
Ẹlòmíì tọkọ ẹ̀ tráfù tíyàwó wá tọ́pa ìyàwó tó ìyàwó dẹni tí ò lọ́kọ mọ́. Ọmọ mi tóun àti bàbá ẹ̀ wá tí bọ́ǹbù pọ̀ ọmọ lójú bàbá ẹ̀ tó sọ John Túndé Rabi tí ò rọ́mọ pè mọ́ ẹ ẹ sọ pé ọba rere o, jẹ́ ìrọ́mọ pè rán níṣẹ́ o. Ọlọ́run ò dẹ̀ yà wọ́n lágàn, ṣùgbọ́n ikú òjijì wá yà wọ́n lágàn. Oǹdó yẹ ẹ̀tú lọ́lọ́run bọ̀ wá ọ̀hún. Ṣe àwọn ènìyàn wọn lọ ṣọ́ọ̀ṣì wọn, wọ́n sunkún kúrò ńbẹ̀. Ṣé ó ṣe é gbọ́ ni bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, wọn láwọn Rìdíìmù ń ṣe fíjì, bóyá Ògùn State ni wọ́n pè wọ́n ní wọ́n ṣe wọbẹ̀ gbàrà báyìí pé pásítọ̀ yìí ni ẹ jẹ́ ká kọ́kọ́ pa. Wọ́n kọ́ gbébọn fún pásítọ̀, wọ́n gbébọn fún ní igbá àyà, ó dẹ̀ kú lójú ẹsẹ̀. Wọ́n tún ká àwọn ọmọ ìjọ lọ, àwọn díẹ̀ díẹ̀ tó ìpariwo wọ́n rẹ́ nìkan mọ́ bẹ̀. Gbogbo àwọn tá a mú náà, àwọn tọ̀wọ̀ nísìn, ẹ wá wọn, ẹ wá wọn. You must find them and face the law ehunda, torí wọ́n ti mọ́ra wọn. Ẹsẹ̀ olè mẹ́sẹ̀ olè lórí àpáta. Bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n ìgbín kì í rìn kó má kan omi síbi tó gbà kọjá. Gbogbo ìran ìgbín tí wọ́n bá ràn, mo fẹ́ lè sọ pé ojú omi nìkan ni wọn ò kì í ti lámì. Bọ́n kọjá láwòrán ògiri, wọ́n ní àmì tó máa wà ń bẹ̀. Bórìn lórí àpáta, animac. Bórìn lára aṣọ, animac, nítorí pé ẹ̀mí omi la fún, and then kò lẹ́jẹ̀. Tábà sọ pé kíni tí ní lẹ́jẹ̀ lẹ́jẹ̀ lẹ́jẹ̀, ìgbín lẹ́jẹ̀ lẹ́jẹ̀, irọ́, ìgbín ò lẹ́jẹ̀. Bó bá ti ń rìn báyìí, Ọlọ́run fún ní àmì tó fi mọ̀ pé ó gọ̀m bí stamp ibi tó ń rìn lọ yìí. So a gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run fúnra rẹ̀ òun ló níjọba. Tá a bá ti bẹ̀rù ẹ̀, àjàkálẹ̀ àrùn burúkú, ìyọ̀dí, àwọn kí lórúkọ àìsàn burúkú tó wà lóde, kánsà àti oríṣiríṣi gbogbo nǹkan kan déédéé máa wú, kan déédéé máa tóbi, kan ní dókítà Nàìjíríà ò lè ṣe é, jẹ́ ká gbé lọ lóyìnbó. Ohun tó Ọlọ́run fi ń sẹ̀san fún àwọn aṣebi nìyẹn. So gbogbo ẹni tó tẹ wà níbẹ̀, ẹ̀yin kẹ ẹ à ń gbàdúrà fún Nàìjíríà o. Ẹ̀yin ni ò jẹ́ kàdúrà gbà. Ẹ̀yin tí ẹ jẹ́ olórí wa ni ò jẹ́ kàdúrà gbà. Ẹ ṣe kó kámẹ́rà wá ká kó yí gbogbo ìlú po.
CCTV.
CCTV kó máa wo ohun tó lọ ṣe. Báwọn Kútọ́nù ń bì ṣe wọ́n ní torí títì, wọ́n ní tàdúgbò. Ẹ̀yin lẹ gba gbogbo nǹkan wọ̀nyí láàyè. Ẹ ti di ọmọ paramọ́lẹ̀ láti abẹ́ bàbá yín, lẹ ti ní oró burúkú. Tẹ́ ẹ bá dẹ̀ yí padà, ìbínú Ọlọ́run ń bọ̀. Ipò tẹ́ ẹ wà máa ń pò nìyẹn. Ṣé ipò kò po Fáráò? Ogun ọba Báṣánì ńkọ́? Síónì ọba àwọn ará Àmórì ńkọ́? Hẹ́rọ́dù ńkọ́? Ṣé ipò òpó? Nebukadnasari ṣe ipò òpó? Ọba Sọ́ọ̀lù, nígbà táwọn èèyàn sọ pé àwọn fẹ́ máa yan ọba fúnra wọn, tí wọ́n yan Sọ́ọ̀lù. Nígbà tó pẹ́ tí ìgbéraga dé bá Sọ́ọ̀lù, wọ́n lẹ́mìí fi Sọ́ọ̀lù sílẹ̀, wọ́n ló di rẹ́gbẹ̀rẹ́gbẹ̀. Ẹ̀rí Ọlọ́run tẹ̀ tí wàá gbé Dáfídì dìde tó tún ṣẹ́gun Gòláyàtì, ó wá bẹ̀ sí bínú ẹ̀. Bí ẹnìkan bá sọ òótọ́ lórílẹ̀‐èdè yìí nísìnyí, wọ́n ní kó lọ gbé. Mo rántí nìkan bí ọdún mélòó sẹ́yìn, ẹnìkan lọ ṣe revival ní Jos, kì í ṣọmọ Jos o. Ẹ̀mí Ọlọ́run kan wò pé, ah, Jos, the meaning of Jos is that J is Jesus, O our, S Saviour. Jesus our Saviour is equal to Jos. Kílẹ̀ tó mọ́, wọ́n pa ìyàwó ẹ̀, wọ́n ló fẹ́ declare abẹ fún Jésù. Ṣáwa la fẹ́ jà fọlọ́run ni? Ṣé wọ́n lè jà fọlọ́run? Gbogbo ẹni tó lóun jà fọlọ́run, wọ́n tẹ́ra wọn jẹ́ ni. Òun ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, ó lóun jà fọlọ́run. Ìwọ ò ṣe jẹ́ kẹ́ni tó da kó fúnra ẹ̀ pa. Bíbélì dẹ̀ ní ká má bẹ̀rù ìwọ tó lè pa ara, tó lè pa ẹ̀mí. Ó lè para, ó lè pẹ̀mí. Ṣáyé ò para mọ́ Jésù lára? Ṣé wọ́n pẹ̀mí ẹ̀? Àwọn àìrí ẹ̀mí ẹ̀ yẹn pa làjíǹde fi dé. Ó dẹ̀ dìde lọ́jọ́ kẹta. Ọlọ́run tó ẹ Sátánì wá wọnú ẹ̀ nìkan pé ọ̀gá ẹ̀ yìí ṣé ló parọ́, béèrè ojú ìṣó lọ́wọ́ ẹ̀. Ṣé kò fi hàn? Ó dà ẹni tí a kàn má àgbélébù, tá a kan ọwọ́, tá a mú ẹsẹ̀ rẹ̀ gbélé, tá a kàn, tá a gún lọ́kọ̀ ẹ̀sà, orí bẹ́ẹ̀dì ló yẹ kó ṣì wà, kó máa treat ẹ̀. Wọ́n ní egungun yẹn, wọ́n ní kò dá, wọ́n ní ṣùgbọ́n ó sán. Igi tá a máa sẹ́sẹ̀ ní títí ẹ̀ dáná la máa fẹ́ nìyẹn. Bàbá dẹ̀ ń rìn káàkiri. Ìrìn tó wá rìn gan kò wá rìn ìrìn bí ẹni tí ó ń rìn lórí ilẹ̀ mọ́. Afẹ́fẹ́ ló kù tó ń gbé, nítorí pé afẹ́fẹ́ náà ló gbé lọ sọ́run.
Ṣé ẹ mọ̀ pé kẹ̀kẹ́ iná sì gbé Èlíjà? Ẹ́ afẹ́fẹ́ ló gbé Jésù lọ sọ́run. Torí náà Jésù jẹ́ ẹni ńlá. Tá a bá ti gbẹ́kẹ̀lé ìjọba rẹ̀, a ó rí ìsinmi. Tá a bá ti ń rò wípé Christian, Ọlọ́run àìmọ̀ ni wọ́n sìn, àwa Muslim nìkan là ń sin lọ́run, àti ń gan òtítọ́. Tí Christian sọ pé àwọn Muslim wọn kì í ṣe Ọlọ́run ni wọ́n sìn, àwa Christian nìkan là ń sin Ọlọ́run, a sì ń gan òtítọ́ nìyẹn. Tá a bá dẹ̀ ti ń gan òtítọ́, a lè dominira. Ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. So ìdí nìyẹn, tá a bá ti fẹ́ máa pa fẹ́ ṣèjọba, ká ṣèjọba àwa ara wa, ká má ṣe ìjọba pé kíní kan kìnìkan ká ẹ ẹ àwọn wọn ò dìbò fún mi, ìgbà tó àti dìbò fún mi, wọn ò lè rípò wá. Àwọn wọn ò dìbò fún mi. Ẹ rí i pé irú àwọn bẹ́ẹ̀ tó bá jọ̀wọ́ wọn ni NEPA ẹ̀mí wa wà, kí ni wọ́n máa ṣe? Wọ́n á kàn pa wá kú lọ rẹ́rẹ́ torí pé a ò dìbò fún wọn. Irú yẹn, a kì í fẹ̀tanú sin Ọlọ́run, a kì í dẹ̀ fẹ̀tanú, a kì í fi ń ṣe ìjọba, torí Ọlọ́run ló ní ìjọba. Ó ṣẹ̀ṣẹ̀ lè sọ pé ìwọ ló fà á tá a fi rí títì rìn, ayé ló bá wọn tó ṣe títì. Ó ṣẹ̀ṣẹ̀ lè sọ pé ìwọ ló ṣe ilé lè máa di tuntun, ilé nílé ń jẹ́. Ẹ tó kọ́lé sájà alẹ̀, yàrá náà wà ńbẹ̀. Ṣé ilé tiẹ̀ tí wọ́n kọ́ ṣó tó ti kán? Ó lè ka oyè yàrá tí kán kọ́ ni. Ẹ̀wá jàjà kọ́ ẹ́stéètì ló bá ń wú gidi tó máa kú tó máa fi sílẹ̀ sí tó wá máa wọ́n tún lè ta gbogbo ilé tí FF kọ́ sí ẹ́stéètì bí wọ́n ta, àwọn ọmọ ẹ̀ ta, wọ́n ta fóníkálùkù láti máa gbénú ẹ̀. Ayé wa ò ní dojúrú. Nàìjíríà ń bọ̀, ó máa dára. Ṣùgbọ́n àwọn tó sì wà ń bẹ̀ yìí, àti ìmọ̀ bóyá ètùtù lọ́lọ́run fẹ́ fi wọ́n ṣe, torí àwọn kan lọ́lọ́run fi ṣe ètùtù fún Jésù kí Jésù lè ráyé gbé. Ṣe gbọ́, àwọn kan lọ́lọ́run fi ṣètùtù fún àwọn ọmọ Ísírẹ́lì kọ́ àwọn ọmọ Ísírẹ́lì bá lè jáde kúrò nílẹ̀ Íjíbítì. Tí wọ́n bá rí kú àkọ́bí, ṣé wọ́n máa yọ̀ǹda ni? Nígbà tí kú àkọ́bí wọ Íjíbítì, àwọn obìnrin lọ sábà kìkì skirt, wọ́n ní kábíyèsí, èní làwọn ọmọ Ísírẹ́lì máa kúrò níbí, torí wọn ni pàṣán ṣe dé. Àní rírú ẹ o. Tí àwa Christian bá kóra jọ, tá a bá gbàdúrà, tọ́lọ́run bá gbọ́ àdúrà wa, ṣé kò ní fa wàhálà bá Muslim? Tàbí kó jẹ́ Muslim ló kóra jọ, kọlọ́run na àwa Christian lẹ́gba. Ṣé Muslim, ṣé kò sí Muslim tó fẹ́ Christian lọ́kọ? Ṣé kò sí Christian tó fẹ́ Muslim láyà? Ìjọ wo la máa fa okùn tí ò ní fa igbó tó dì mọ́? Ká ṣe ẹyọ kan. Àgọ́ ara wa yìí, ẹ mọyì ẹ̀yà tó wà ń bẹ̀ ni. Ṣèbẹ́ ẹyọ kan ni? Ṣé etí ẹ ló ń sọ̀rọ̀? Ńbọ̀ ló ń sọ̀rọ̀ lára ẹ? Ṣé ẹnu ẹ ló ń ríran? Ńbọ̀ ló ń ríran lára ẹ? Ṣé ẹnu ẹ ló ń gbóòórùn? Ńbọ̀ ló gbóòórùn lára ẹ? Ó dà, etí tó fi ń gbọ́ràn yẹn, kí ló dé tí ò ṣe ẹnu ẹ ni ó máa gbọ́ràn? Ọlọ́run tó dá ẹ̀yà yẹn lọ́tọ̀lọ́tọ̀ yẹn, ó mọ tó ó ní, ṣùgbọ́n gbogbo ara ó ní kì í ṣe ẹ̀yà ara kan náà, ṣùgbọ́n a pa wọ́n pọ̀ láti di ẹ̀yà kan ṣoṣo. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí o, ọba tó fìdí ayé sọlẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ẹni ńlá lọ́lọ́run. Táwa ènìyàn bá ti gbà bẹ́ẹ̀, ẹ tó wà nídìí ìjọba, ó ta tẹ́tẹ́, ó dẹ̀ jẹ, ṣùgbọ́n kó wò bó ṣe máa náwó rẹ̀, kó má fi jàkàrà. Ó ní ẹ̀bùn ẹ̀mí o, èyí tí mo rí gbà, mẹ́mú tèmi jàkàrà, mẹ́mú tèmi tẹ̀sí lọ o, mẹ́mú tèmi jàkàrà, mẹ́mú tèmi tẹ̀sí lẹ́yìn o. Ẹ̀bùn ẹ̀mí èyí tí mo rí gbà, tí mo rí gbà o, mẹ́mú tèmi jàkàrà, mẹ́mú tèmi tẹ̀sù lẹ́yìn o. Ọlọ́run ló lẹ̀bùn, Ọlọ́run ló gbé ẹ débi ipò yẹn. Jẹ́ kẹ́rù bà ẹ́. Gbogbo àwọn tó sọ pé sáyé bàbá, ah bàbá o, ẹ ti débẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣọwọ́ wọn ló ti máa dúpẹ́, tó Ọlọ́run ló wọnú wọn tó ní kán dìbò fún ẹ. Gbogbo ẹni tó dìbò fún ẹ tó wà ń bẹ̀, ṣáà rẹ tó ti kú mbẹ̀. Ẹ dáhùn. Ó dà, òun fúnra ẹ̀ sọmọ tó máa gbẹ̀yìn. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe olórí yìí, gbogbo wọn ni wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì, ni wọ́n ń lọ mọ́ṣáláṣí. Ta ló ṣọ́ọ̀ṣì wo ló dé rí tó lọ sọ pé ẹ ló jí owó ìjọba, a fẹ́ kọ́ cathedral, torí pé ẹ ti wà ẹ̀yin ẹ minister for finance, ẹ bá wa bù díẹ̀ wá nú owó tẹ́ ń ṣọ́ yẹn? Ẹ jẹ́ àkíyèsára. Kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kí kẹ́ẹ̀ tó máa gbé òfin jáde, ẹ jẹ́ ká máa ṣàṣàrò lórí ẹ̀. Ìgbà náà là ní pọ̀ṣọ̀ lọ̀rọ̀ léyìn lórí, torí ẹ dédé ń fi ohun gbogbo bá wa Ní ìgbà sọ pé lábàádì àgbákò òfin lẹ̀ ń gbé kò wá láyà, òfin àgbákò owó yìí ò ẹ gbọ́dọ̀ ná mọ́, òfin àgbákò ni. Gbogbo ènìyàn bẹ̀ sí rúká, èmi ìgbé tiẹ̀ lérí, ẹlòmíì ní báǹkì ń bẹ̀, ó ṣubú dànù ń bẹ̀. Àtúnkówó yẹn síbẹ̀ tán, wàhálà tún dé, àtúntìrìgbà ọ̀ràn, àtúní oyè báyìí ló tún gbọ́dọ̀ gbà nínú owó tó ṣe làálàá lé lórí. Àtúkò lórí yẹn nísìnyí, epo fòfẹ̀ rẹ̀, gbogbo ẹ̀ ní ká jẹ́ ká fètò sí. Tá a bá ti fètò sí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, àlàáfíà yóò jọba.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Àní-àní kan ò sí ńbẹ̀ wípé bàbá Primate Adéolú Adésẹ̀rà JP jẹ́ni tó kún fún ìmọ̀. Kí ló bí iṣẹ́ àti ẹ̀bùn Ọlọ́run ni. Èmi rò pé àwọn wòlíì, àwọn pásítọ̀, kí wọ́n kẹ́kọ̀ọ́ lára yẹn láti ṣiṣẹ́. Nígbà wòlíì míì gan ò bá tiẹ̀ mọ Bíbélì, kí ni yóò fi kọ́ wa? Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. Mi ò ní ṣàìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ máa ń tọwọ́ bàpò yọ owó yín láti fi ran àwọn èèyàn míì lọ́wọ́. Èyí tá a fi ń jẹ́ iṣẹ́ tí Èdùmàrè gbé lé wa lọ́wọ́ pé ká máa pa àwọn tó ń sunkún lẹ́rìn-ín. Gbogbo bẹ́ẹ̀ tí ń tọwọ́ bàpò yọ owó láti fi ran àwọn èèyàn lọ́wọ́, àwọn tó wà nípò àìsàn, àwọn tí wọ́n nílò owó láti fi gbọ́ bùkátà, àwọn ọmọ kéékèèké, ọmọ òrukàn tí wọ́n nílò owó láti fi kàwé, tẹ̀ ń mú owó yẹn jáde, àpò tẹ́ ti ń yọ ọ́ yóò mọ̀ pọ̀ sí ń bẹ̀ ni. Ọwọ́ yín ò ní kán sálẹ̀ àpò lágbára Ọlọ́run.
Olóòtú, ẹ bá mi sọ fún ìjọba, mo dẹ̀ fẹ́ kó wọn máa gbọ́ báyìí. Gbogbo àwọn àkàndá tó bá wà ní ìlú ní local government, kíjọba máa kọ́ máa bọ́jẹ̀tì owó fún wọn, torí gbogbo wọn náà níṣẹ́. Èmi lè hun adé, èmi lè hun bàtà, èmi lè ránṣọ, èmi kò èmi tán bá hun abẹ̀bẹ̀ tá a fi ń fẹ́ atẹ́gùn, èmi nínú wọn tó bá ọ̀pá ìtìlẹ̀, kíjọba máa bọ́jẹ̀tì fún wọn. Àkàndá ni wọ́n, ẹni tá a gbọ́dọ̀ ràn lọ́wọ́ ni wọ́n. Orílẹ̀-èdè wa náà láti bí wọn, bẹ́ẹ̀ ló wà ní ibi gbogbo. Kí Nàìjíríà máa ń yọ owó fún àwọn àkàndá ènìyàn, torí a ò lè ṣe ká má bí wọn. Kọlọ́run kó jọ kó jẹ́ ká ara àánú gbà. Àánú ló ń ṣògo lórí ìdájọ́. Tí àwọn ìjọba wa bá ti gbé àánú kalẹ̀ fún àwọn ọmọ wa tó ń jáde ilé ìwé gíga, fún àwọn ọmọ wa tá a ṣẹ̀ṣẹ̀ bí, fún àwọn tó ń ṣiṣẹ́, fún àwọn tó rìtáyà, ẹ ń fi ìyà jẹ àwọn tó rìtáyà. Ẹ jẹ́ kí àánú kó jọba. Ẹ jẹ́ ká gbé ohun gbogbo padà. Farm settlement, kí lorúkọ ẹ, garden fún iléèwé gbogbo, kíjọba introduce ẹ. Ẹ rí pé oúnjẹ máa pọ̀, àlàáfíà jọba. Àwọn ọmọ ti ní ọgbọ́n lórí, Tó bá jẹ́ pé ìjọba ń ran àwọn ọmọ wa tó jáde lọ́wọ́, wọ́n á ti ṣe solar tó tún dùn ju solar lọ. Ọgbọ́n wà lórí àwọn ọmọ ìná. Àwọn ọmọ wa ti lè ṣe mọ́tò, but nígbà tá à ń rí supporter ẹ o, tí wọn ò rólùrànlọ́wọ́, báwo ni kò ṣe máa yí? Èpè la fi ń ran orílẹ̀-èdè lọ́wọ́, èpè la fi ń ran olórí lọ́wọ́, èpè la fi ń ran gómìnà lọ́wọ́. Àwọn tó bá súnmọ́ ìjọba nìkan ló ń gbádùn ìjọba. Àwọn tó bá ti wà lókèrè, wọ́n ti di dìndìnrìn, wọ́n á wá dàbí ajá. Olóòtú ẹ̀ ń gbé sókè, ó ń wo, ó ń bù nísàlẹ̀, ó ń wo, ó ń gbé sókè, ó ń lù. Tó bá ìjàjà jọ bọ́ lọ́wọ́ ẹ̀, á wá gbé ọlọ́lọ́run gba lé fún un. Ọ̀gá ẹ̀ nígbà tó fún wa ti jẹ bí mẹ́ta, ó lè wá fún pé tiger á fún lórí pé ó ti kà sí ẹ̀ṣọ́ lásán. A kì í ṣẹ̀ṣọ́ lásán o. Àwọn òjíṣẹ́ Ọlọ́run gan ní orílẹ̀-èdè mìíràn, olóye tí wọ́n fún wọn bíi CAN, bí Muslim Association of Nigeria, MAN, Christian Association of Nigeria, CAN. Ṣe báwọn abọ̀rìṣà, ṣe bí wọ́n fúnra wọn lórúkọ lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, wọ́n láwọn ìṣẹ̀ṣe. Ṣé Ọlọ́run, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún dá tiwọn lẹ̀ ni? Ṣé kì í ṣayé ni wọ́n bọ̀rìṣà ni? Àwa Christian gádẹ ti wà, àti ń lọ, àti ń tẹ̀síwájú. Kíjọba máa ṣèrànlọ́wọ́. Àwa tá ń fàdúrà jagun fún yín yẹn, ẹ máa ṣe fún wa. Kò sẹ́ni tí ò ṣàyè o, ṣùgbọ́n a kì í ṣe bí ọlọ́tí, ebi ò dẹ̀ pa wá. Ṣùgbọ́n owó tẹ ń ná, tẹ ń bù ẹnìkan níjọ́sí, mo wò títí pé mi ò rò pòǹdó gidi ló bí eléyìí. Olóhùn ìjẹ́ ìbúdànù, ìjẹ́ ìbúdànù. Kí ni túmọ̀ ẹ̀? Ó jẹ́ bùdànù, ó ṣe bùlé ẹni tí ò ní lọ́wọ́. Èwo ní ìwọ ìjọ ìbúdànù? Ẹni tó bá ń kó oúnjẹ sọnù, ó yìí máa gbà wẹ̀. Bó ṣe sàárà lọ́wọ́, kò ní lè jẹ ohun tó jẹ́ tó máa jẹ ẹni lẹ ẹ dádì jíjẹ tí mo sì máa jẹ rèé, ẹgbẹ́ eléyìí. Ó lè jẹ gàrí lóye máa wàsùn, ó máa jìyà. Ẹni bá ti ń kó oúnjẹ sọnù, ó yìí máa jìyà ẹ̀, torí làálàá la fi ń ṣe oúnjẹ. Ìkìlọ̀ kan ṣoṣo tí mo fẹ́ sọ fún ìjọba wa nìyẹn. Èyí tó bá kù, Ọlọ́run á tún máa rán wa létí. Ẹ ṣé púpọ̀. Ẹ tẹ bá ti ń dárúkọ mi, ẹ kì í fẹ́ fi Emmanuel kún. Primate Emmanuel Adeolu Adeseha JP, former CAN chairman, Ondo East Local Government. Ìmọ̀ tí a fi lo bẹ̀ ńgbà náà, a tún fi ran West lọ́wọ́ pé ká pín zone, torí oko níbẹ̀. Ó dẹ̀ mo dẹ̀ jọ́ ọmọ bẹ̀, mo dẹ̀ ní ṣọ́ọ̀ṣì síbẹ̀ bẹ̀. Mo kọ́kọ́ dé sí 1971. A dẹ̀ yan zone káàkiri, ó ń ràn wá lọ́wọ́, ó ń mú kíkà nìyẹn gbèrò sí. Nígbà tí mo tún gbé wá sí Ondo West, àwọn ìjọba kẹta wọ́n gba ọ̀rọ̀ yẹn wọlé, a tún ti ní zone káàkiri báyìí. Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, ìfọ̀kànbalẹ̀ yóò dé bá wa, àlàáfíà yóò jọba. Ẹ má jẹ́ ká sinmi àdúrà. Kò sẹ́ni tó lè ba Nàìjíríà jẹ́, torí ẹnìkan ò lè ba iṣẹ́ Ọlọ́run jẹ́. Ẹni bá ló máa ba Nàìjíríà jẹ́, orí ara ẹ̀ ló máa bàjẹ́. Ẹ tó bá dẹ̀ ló máa ba iṣẹ́ Ọlọ́run jẹ́, iṣẹ́ ara ẹ̀ ló máa bàjẹ́. Ṣèbí wọ́n ronú pé wọ́n máa ba tọ́lọ́run jẹ́ ni wọ́n ṣe lọ́kàn Jésù mọ́gi. Ṣọlọ́run ò fàjíǹde dójú tì wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ojú máa ti àwọn ọ̀tá yín. Èyí tó bá ṣorí kunkun nínú ọ̀tá yìí, á máa yàgbẹ́ sí pátá. Jésù Olúwa wa.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ àwọn màmá wa náà tí wọ́n wà níkàlẹ̀ àti gbogbo ẹ̀yin ìyá wa àti bírọ́dà wa náà. Ẹ ṣeun gan ni o. Títí ìgbà míì tá a tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV.
Ẹ wò ó, gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú, ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, Oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ a jọ gbàdúrà papọ̀, jẹ́ a jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ a jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.